Bàbá.
Àmín. Àmín.
Ìpérẹ̀gẹ̀dẹ̀ tá a pẹ́ yìí, ìpérẹ̀gẹ̀dẹ̀ pàǹgbàlejò bàbá wa Àlájí Àgbà ń gbàlejò lè kéwù mi ni.
Àmín.
Dákun Ọlọ́run, pípé tọ̀hún nì májì ó ti kàn yín nísìn Ọlọ́run.
Àmín.
Má sì fi yín ráre, má ra yín láre, má dà yín láàmú, má pa yín láyà, má fìtínà yín.
Àmín. Àmín.
Bákan ní sọ̀rọ̀ àánukúnlá àánukúnlá. Ẹ dákun jàmá, a máa ṣètò yìí lọ. Ètò ti fẹ́ bẹ̀rẹ̀, a fẹ́ bọ́ sínú wáàsí. Bàbá àlífà ọlọ́rọ̀, àwọn ni wọ́n wọlé òun, ẹ máa wọlé. Ó kù bí ìṣẹ́jú mi mélòó kan tí a padà stọ́ọ̀pù kí àwọn èèyàn máa wọlé sí inú agbo ìwọ̀n bá wọn tá à ń retí bí irú àwọn bàbá wọ̀nyí bá ti wọlé. Bàbá wa khalifa ọlọ́rọ̀ lọ́jà gbọ́ ọ̀rọ̀ nù bá wọn ni wọ́n máa wọlé. Ọlọ́run bá pẹ̀lú yín o, ẹ̀mí yóò gùn fún wa pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ okun ara àti ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà.
Àmín.
Wọ́n láwọn ẹni lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Ìjókòó tòní, ah, Allahu Akbar.
Allah.
Bàbá wa àgbà àjára, adamallahu hayata omi ọ̀gbọ́ bẹ́ẹ̀.
Adama Allahu hayatahu.
Bisihhati wal amni wal afiya.
Àmín.
Adamallahu hayatahu bisihhati wal amni wal afiya.
Àmín.
Bàbá ń gbàlejò ilé kéwú Az-Zumratul Adabiyyatul Kamaliyya, lè kéwú Àlájí Àgbà. Ẹ dákun, nítorí àsìkò.
Okay. Baba.
Ìfẹ́ kí nǹkan kó díwà sí lọ́wọ́ mọ́. Ẹ dákun, gbogbo wa náà lájọ máa gbàlejò. Gbogbo àwọn tí máa ń dé, wọ́n máa wọlé bá wa pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gẹ́gẹ́ bá ti máa ṣe àlọ́sọ́dọ̀ bàbá wọn ní wà sí báyìí, bàbá wa gba àyàrá. Bàbá wa the National Missioner, Ansar Islam Society of Nigeria, home and abroad. Bàbá wa Global Missioner. A sì tó bẹ́ẹ̀ ká fún wa lásìkò. Àmọ́ àwọn náà lájọ́ máa sọ ìyàgò tá a wá fún àfọ́ oníwàásí. 20 ìṣẹ́jú là máa fáwọn àfọ́ oníwàásí. Sẹ́nu mi wá gbà kí n sọ pé mo fún bàbá national missioner lógún ìṣẹ́jú. Sẹ́nu mi gbà yéhùn.
Waliyullahi ya Sheikh Ajara.
Allah, Allah.
Ilahul arshi khassakum khiyara.
Ọlọ́run o, ẹsẹ̀ wọ́n.
Alaysa bidarikum yasimu rijalu.
Bàbá tí mo fẹ́ jọ yányán.
Bidarikum qawman fakhara.
Bàbá tá a fẹ́ jọ yányán.
Waliyullahi Ya Sheikh Ajara.
Àfà. Àfà yìí.
Ilahul arshi khassakum khiyara.
Pé yẹn bá kọ́ àwọn alájẹ́ àgbà ní wàlíyẹ Ọlọ́run, wọ́n tún máa ṣe sígì fáárù ní tí gbogbo wa ti mà. Báwọn bàbá wa yìí sì ti jogún ẹ̀ náà nù. Àwọn náà tún máa wá tẹríba pé wòlíì ń bò. Ọba tó máa mà fúnra ara ìtọ́sà bàbá wa àgbà àjàrà lẹ́sà. Ẹ̀sà yìí pọ̀, ẹ̀sà pọ̀, ẹ̀sà pọ̀ lára bàbá.
Allahu akbar.
Níjọ́ tèmi ti mọ̀ wọ́n ni wọ́n ti máa má tónítóní náà nù. Bí mo ti mọ̀ wọ́n ni wọ́n ti máa má tónítóní náà nù ni. Àfi bí Ọlọ́run ti tónú ọlá rẹ̀, àfi bí Ọlọ́run. Gbogbo ẹ̀yin bàbá àgbà, bàbá wa mufti gbogbo Àwórì land, ẹ ṣé Ọlọ́run bàbá. Mo fẹ́ fi gbogbo kíkí mu, mo fẹ́ darí ẹ̀ sọ́dọ̀ bàbá yára ni kí n má jẹ́ pé ń lò ní àsìkò àfọ̀nù wá sí.
Waliyullahi.
Ẹ̀fẹ̀rí jẹ̀mí.
Ya Sheikhi Ajara. Ilahul arshi khassakum khiyara.
Dákúnjá máa lọ́dọ̀ bàbá wọn ní wá sí.
Alaysa bidarikum yasimu rijalu.
Kí ni wọ́n gbà lérò pẹ̀lú ara
Wa anna bidarikum qawman fakhara.
Allah.
Alaysa bikum ula bisamki jilan bila adadin.
Sẹ́nẹ́sẹ́nà ó jòkó ń bì ṣé wọ́n ó jòkó.
لمولانا كمال الدين فيكم سرور دائم ليلا نهارا.
Ọlọ́run ò dákun Ọlọ́run.
عبادتكم بذكر الله تشفو
Ẹ dákun okun ara. Okun ara àlàáfíà má fi jẹ bàbá yìí níyà Ọlọ́run.
وكذا
Wọ́n lọ́lọ́ gbà má pọ̀ gbà má dákun. Wọ́n lọ gbà má pọ̀ gbà má.
تصوفتم
Bàbá Sheikh Usman Farouk ní kíjìpá wọn ni wọ́n máa wọlé.
تصوفتم لوجه الله حقا.
Ah, àfà. Ní já tètè já.
ونلتم
Tọ́lá àwọn tí ó padà, wọ́n láwọn tí ó padà sí kò lónìí ń bẹ.
وقارا.
Tí wọ́n máa lọ aláàrí ayati láì tí nǹkan kan sì ní ṣe wọ́n láàyè tẹ́ wá yìí.
لكم
Afakunllah.
إنا سألنا الله
Afakallah. Afakallah. Ọlọ́mọ́sàjárí gbé bàbá. Ẹkú tọ́jú bàbá yára gbogbo ìgbà. Ọlọ́run ní fi yín lẹ̀.
عيشا يسارا طويلا طيبا عيشا يسارا.
Alówó. Ajá náà sì. Bàbá ti
ولي الله يا شيخي أجارا.
Kí lẹ fẹ́?
Mo fẹ́ gbàgà fún ikẹ́ fi jòkó ní.
Èwo lẹ fẹ́ gbé fún mi? Ẹ jẹun. Ẹ sá ẹ sá ẹ hàn ó ti mo ti. Alo ọ̀yà gba máìkì, gba máìkì, gba máìkì, ọ̀yà gba máìkì.
أعوذ بالله من الشيطان الرجيم.
Nínú ogún ìṣẹ́jú náà.
بسم الله الرحمن الرحيم. نعم. لا تنسى أصلك يا فتى.
Ó sún àbá yìí.
علما لا ما تنتسبه قل عنه يا ابن لا تخاف للحاضر
Mo pè yín padà.
والمغترب.
Ẹ dákun tẹ já ṣe tán á sọ̀rọ̀.
شيخ اللبيب الألمعي أصل الأصول بلا اليب بركاته عمت جميع الأرض من كل الحسب دوما به نتفخر بين الأعاجم والعرب فخري بعلمي مصدرا.
Ah, rárá sà.
بشرى يا ذا خير الطلب أدبية أبدية من شيخنا تاج الأدب.
Tá a sì wáyé àyè gbogbo ọmọ àdàbí yà.
أدبية أبدية من شيخنا تاج الأدب.
Ẹ dákun, ẹ má jẹ́ àwọn ará Èkó ní tí wọ́n máa fi yan gẹ̀ lẹ́kọ̀ọ́ wọn ni wọ́n máa tó bá pé lọ́run làwọn wà ní. Wọ́n wá wà ń lọ́run wọ́n ń pè àdàbí yà tí wọ́n sì dákẹ́.
أدبية أبدية من شيخنا تاج الأدب. أدبية أبدية من شيخنا تاج الأدب. أدبية أبدية من شيخنا تاج الأدب. أدبية أبدية من شيخنا تاج الأدب.
Anakumullah. Anakumullah. Àwọn bàbá wọ́n ní ká papọ̀ níye wa pé A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
آمين.
آمين.
Suratul Ikhlas pẹ̀lú Bismillah. Àwọn bàbá wa àfá àgbà, àwọn àlàjì àgbà, àwọn tó bí wọn, àwọn ẹlẹ́hà wọn, àwọn ọmọ tán fi kú sàgbà wọn àtàwọn tó tẹ̀lé wọn, àwọn ọmọ kéwú wọn tán ti lọ, gbogbo àwọn táwọn náà ń jòkó lójú ayé wọn tí wọ́n ń ṣàdúrà fún, Ọlọ́run bá fi kúlù wàláhù náà jíṣẹ́ fún wọn.
آمين يا رب.
Àwọn àgbàlagbà tó láàyè yìí, àfáà wa wọ́n ní ẹ máa bọ̀.
أكرمكم الله.
Àfáà wa Aládéwọlé wọ́n ní ẹ máa bọ̀. Àwọn àgbàlagbà tó láàyè yìí tọ́sí àwọn bàbá wa lẹ̀ níyàá ní bàbá láwọn tí wọ́n gba ara wọn soríire mọ́ni gbàgbé tóní fi wá dùn bó ṣe dùn lónìí, táwọn náà lè jòkó kí wọ́n má rántí wọn bí wọ́n ṣe pọ̀ tóun náà. Kúrò aláwì yìí sò wọ́n wa rahmati wasi'at kulla shay.
حياكم الله.
Àwọn tó sì lóun ọmọ kọ́ fún náà nùbàṣà àtúbù ha lilladhina
آمنوا.
Torí ìdí èyí, ẹ jẹ́ àpapọ̀ ṣe Suratul Ikhlas náà dáadáa.
أكرمكم الله.
Dákun dákun ṣe é, Ọlọ́run ó jẹ́ mi àtìrẹ́ náà pín dáadáa ń bẹ̀. Bismillahir Rahmanir Rahim.
قل هو الله أحد.
Ahad.
الله الصمد.
Allahu samad.
لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Lam yalid walam yulad. Àmín.
آمين.
Lẹ́yìn bẹ́ẹ̀, bàbá Alájí àgbà tẹ̀ní.
أدام الله حياته.
Wasaddadallahu khutah.
آمين.
Ọlọ́run àti gbogbo ohun tí ń jẹ́ Àlàájì àgbà àti gbogbo àwọn bàbá bàbá tá a dákọ̀ yìí, tí bàbá wa àgbà, bàbá wa àjára tara wọn sóríire yìí, àwọn ayé ẹnì kọ̀ọ̀kan wọn mọ̀jì ó dàtàn.
آمين.
Ìjà ayé wọn ó dè tú.
آمين.
Jọ́jàre dákun, èé sọba bẹ́ẹ̀ àmẹ́bẹ̀ lọ̀rọ̀ rẹ gbà. Jọ́jàre gbogbo bí tí bàbá wa ń ta fàdúrà náà sí pé àwọn yìí ni, àwọn yìí ni, tí wọ́n sì ń bomi sáwọn àyè wọn. Olúwa jọ̀ọ́jàre bá máyè náà lọ́wọ́. Àwọn ilé yìí náà mọ̀jì ó dìtàn bú. Kó o bá ṣe ámì dáadáa yóò rí bẹ́ẹ̀ fún àwọn àtẹ̀mí náà.
آمين.
Suratul Kawthar.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Gbogbo ẹ̀yin bàbá bàbá níjòkó, bàbá wa àjára wọn kí bàbá wa Sẹ́ríkì Màlámẹ́.
حفظه الله ورعاه.
Hafizahullahu wa ra'ah.
آمين.
Bàbá ń Sàrùmí, bàbá ń kí yín. Bàbá wa arúgbó, bàbá ń kí yín. Bàbá mọ́gàjí alẹ́ àgàn, bàbá wa ọlọ́rọ̀, bàbá wa ń dá halali, bàbá mi àgbà ní gúníyà, bàbá ní mayàkí, bàbá wa ọlánru, bàbá ní kòkóró, gbogbo ẹ̀yin bàbá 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 ní ẹ̀gbẹ́ ọ̀tún mi ń bí àtẹ̀gbẹ́ ọ̀tún bí, bàbá wa àjára ń kí yín o. Gbogbo ẹ̀yin ìyá àlùbáríkà, àwọn bàbá ń kí yín, ohùn wọn ní gbà kí yín. Ọlọ́run kọ́mọ́sà máa fohùn wọn náà kọ́ máa fi kí yín lọ. Lọ́mọ́sà san yín lẹ́san rẹ̀. Àwa darí ẹ̀ sórí bàbá fúnra wọn, bàbá tí wọ́n ń gbàlejò gbogbo ayé lónìí. Wọ́n sà ń lọ, wọ́n ń bọ̀ wá lérí pé àáfàá mi ń bọ̀, wọ́n ń gbélé kéwù àáfàá mi bọ̀, ilé kéwù tí mo ti soríire. Allahu Akbar. Bí wọ́n ṣe rí ni bàbá wa mufti ti nákàlí wọn fún wa ni bàbá àgbà lọ́tà. Ọlọ́run abẹ́ọ́, bàbá wa àjàrà àfihàn lé Ọlọ́run lọ́wọ́. Owó ẹ̀ náà lẹ́wà tẹ́ẹ̀tẹ́lẹ̀, òun náà ní mójútó yín. Àdúrà tá nábì máa tọrọ ni Ọlọ́run jẹ́ ọ̀sẹ̀ lára yín.
آمين.
Nbẹ́nu àwòrán rẹ̀ wọ́n la ní rọ́bì látàkìlì ní ìlà nafsi fa'ajis wa ila nasi fa'udi. Ó àní sallallahu alayhi.
Sallallahu alayhi wa sallam.
Anábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Agọ̀ọ̀rọ̀ nígbà nábì mọ̀rọ̀ sọ, òun gán lọ̀rọ̀. Rọ́bì, olúwa mi, látàkìlì ní ila nafsi, mọ́mọ́ dá mi dára mi, fa'ajiz, kí n má bàa kágara. Ndí ọlọ́run bá lóyún lèèyàn mọ̀ wàhálà dénú. Wà ilà nasi fa òde, mọ́ sì dá mi dá ẹnìkan pé bí òrí mi kò lè dá bùkátà ṣe, fa òde kí n fi wá di yẹ̀yẹ́. Bàbá, àdúrà náà lọ́n jẹ́ ọmọ ṣe lára yín lọ.
Àmín.
Bí ẹ máa bẹ pẹ̀lú rẹ̀ gbogbo ògbà ní kẹ́ ẹ máa bẹ. Àmín.
Àmín.
Bàbá wa àgbà, àfáà wa àgbà, bàbá wa mufti, ẹ ṣé, àárín yẹn àtọ́lọ́hún kò ní yín gẹ.
Àmín.
Lórúkọ bàbá wa Àlàjí àgbà, asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaykum assalamu wa rahmatullahi wa barakatuh.
Àwọn kíkì kan bẹ́ẹ̀ tí ìbá máa kí wọn, àmọ́ wọ́n ti gbà pé bàbá àjàrà làwọn.
Allahu akbar.
Bàbá afákàlà ò ní mò ń wò. Àwọn wọn ò ríra wọn mọ́ bí bàbá wa àjàrà bá ti wà ń jòkó.
Allahu akbar.
Bàbá lọ́dọ̀ wọn lọ́dọọdún, ọlọ́run lọ́mọ iye fọ́tò yín tí ń bẹ ń lè mi tí mo háǹgì tí wọ́n fi ṣe wá lálejò, fọ́tò yín bẹ́ẹ̀ nísì.
Allahu akbar.
Bàbá lọ́tà ní àwọn ọmọ ti gbà bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ bá ti ń kí bàbá àjàrà, àwọn ni wọ́n ń kí.
Allah.
Akínyìn o.
كفانا سرورا أننا أدبية كمالية نفسا وقلبا ومذهبا.
Sẹ̀ńtínárì ayédùn kọ́rí ní ilé kéwú wa là ń ṣe 2026.
أكرمكم الله.
Àwọn ń gbé wá sí lọlé àwọn àáfàá wa.
كفانا سرورا أننا أدبية كمالية نفسا وقلبا ومذهبا.
Ìwọ jíbo owó nù, owó àgbà fi pamọ́ sísàlẹ̀ ni.
الله أكبر. و20 عاما قد مضى بعد شيخكم ويزدادكم رب الخلائق منصبا.
Òní wa ló pé 20 years tálàyé àgbà tí wọ́n jáde láyé, tí wọ́n ṣe tájàlí.
الله.
Tájàlí wo ti yé àwọn tó yé báwọn. Má lọ wọnú dásí dictionary wo tàjálì. Iktishafu asirari kùlù òun náà ní kéèyàn ó rí ní tí ń bẹnu ọkàn, àmọ́ tàjálì eléyìí ó yé àwọn àfa.
الله. و20 عاما قد مضى بعد شيخكم.
Ọwọ́ pé 20 ọdún níbo láwọ̀ gbé lọ, ẹjẹ́ á gbé lọ lé wọn. Ẹ máa gbé nǹkan lé bàbá.
ويزدادكم رب الخلائق منصبا.
Àṣe ayẹyẹ rí àjòkó rí pé ní bàbá kọ́dún kan, bàbá kọ́dún méjì, bàbá kọ́dún mẹ́ta, àṣẹ rí.
لا إله إلا
Àwọn bàbá nù, àwọn bàbá sẹ́ríkì mọ́ làmẹ́yìn, torí ìjojúmọ́ ni bàbá ń rì níhùn lẹ́mìí wa.
الله أكبر.
Eléyìí wá lọ já sígbà tá à ń ṣe wá sí i, ẹ máa fi wàhálà lẹ̀fẹ́ ni ọmọ gbẹ.
و20 عاما
20 عاما.
قد مضى بعد شيخكم.
Bá dà ṣe ìkìkùn lẹ́yìn tí bàbá yìí lọ.
ويزدادكم رب الخلائق منصبا.
Bọ́dún ṣe wá ń lọ sí lọ yàsídàdùkún Rabbul khalaiki mansiba nípò náà ń lọ sí.
لا إله إلا الله.
Ìṣẹ́jú 20 là á máa lò ó, àfi báwọn aláàjì yìí ká ṣe ń sọ pé wọ́n ní wákàtí kan ní ṣé wù láàṣì, mo ní à.
فهذا كمال الدين شرقا ومغربا.
Gbé e lọ bẹ́ẹ̀.
قد كان للآداب مأوى ومذهبا.
Aláàjì àgbà nù.
وأسس فينا الزمرة الأدبية كمالية كي نفلى بها مطلبا. وقد بلغت قرنا وزادت شهور.
Àlejò wa tẹ́ ẹ ṣe wá nù.
ولله در الشيخ من كان كوكبا.
Tẹ́rí gbogbo tí ń wí èmi kí mo ní àlejò tẹ́ fi ń kí gbogbo wa nù ni.
يشيع ضياء العاطف في الأرض كافة.
A máa ké bí kéwì.
ويهدي إلى الغفران من كان مظلما.
Bọ́bá máa wá yí padà máa wí.
وصار بلا بهتان في الكون معبرا.
Aláàjì àgbà.
وقنطرة للمسلمين ومرغبا. وعن ظلمة الخسران والغي والردى نهى الناس حتى قلت مدحا ولا سبا. تعالوا إلى إحياء ذكرى جهوده وزمرته دار يصحح مطربا. نحييكم أهل الكمال ببيتنا.
Bàbá làwọn ń kí gbogbo wa o, àwọn ń kí wa.
نحييكم أهل الكمال ببيتنا وقلنا لكم أهلا وسهلا ومرحبا. وأنتم حماة الدين والصبر زيكم فقد شهدت أرض الحياة لكم أبا أديبا فمن أخلاقه تتخلقون وتمحون ظلم الكبرياء وغيهبا. و20 عاما قد مضى بعد شيخكم ويزدادكم رب الخلائق منصبا. كفانا سرورا أننا أدبية كمالية نفسا وقلبا ومذهبا.
أننا أدبية. كمالية. كمالية.
نفسا وقلبا ومذهبا.
Àlejò tí bàbá wa Àjàrà ṣe gbogbo wa nù.
أكرمكم الله أعينكم الله.
Ọwọ́.
كفانا نعم.
Ọwọ́. Ọ̀yà owó sì ti dé náà.
كفانا سرورا أننا أدبية.
Bẹ́ẹ̀ ni.
كمالية نفسا وقلبا.
Anakumullah.
كمالية نفسا وقلبا ومذهبا.
Bẹ́ẹ̀ yẹn bá jòkó sí ilẹ̀ òkun. Gbogbo ń tàwí yìí náà, Ọlọ́run àdúpẹ́ tí kélé ò gbé wa lẹ́yìn Àlàájì àgbà. Ọlọ́run ò jẹ́ kélé ó gbé wa. Àyájọ́ ọjọ́ náà àmọ́ bí a wà, àmọ́ pa àmọ́ sẹ̀mí mọ́. Kélé ò wá gbé wa. Àfi wá jòkó báyìí lónìí. Bàbá Ọlọ́run dákun, ẹ̀yin lẹ mọ̀ ń tá a ṣe fàlàjì àgbà.
Allahu akbar. Ìtàsí fọlá jí àgbà.
Bí wọ́n ṣe ṣe nu.
Àwọn bàbá ni wọ́n mọ̀
Àwọn wọn ni Ọlọ́run tí wọ́n ń kọ́ wa ń léyà yìí ní ṣiṣẹ́ lára rẹ̀ wọ́n.
Á ṣe wọn yìí wọ̀.
Tí wọ́n ń kọ́ wa ń yà yìí ní ṣiṣẹ́ wọn. Àsàlátù ala nabiyil karim. Wọ́n ní kí bàbá ṣe wulẹ̀ hálíkà ọmọ wọlé. Wàfíì máa fi lónìí. Àfà Abdulrasheed, a'udhu billahi minash.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Àfà Abdulrasheed.
عافاكم ربي.
Alukùránù fẹ̀jú púpọ̀. Ẹ máa wọlé bàbá.
أعوذ بالله من الشيطان
My Lord Grand Kadi. My Lord Grand Kadi.
الرجيم.
Wò bí máa fi ní lónìí.
بسم الله
Bàbá.
الرحمن الرحيم.
Àyà ni.
نعم.
Ó súnmọ́ sàlẹ̀ yẹn nu Súrátù Yusuf.
أكرمكم الله. لقد كان في قصصهم عبرة لأولي الألباب. ما كان حديثا يفترى ولكن تصديق الذي بين يديه وتفصيل كل شيء وهدى ورحمة لقوم يؤمنون.
My Lord Grand Kadi Alhaji Àgbà.
أكرمكم الله.
Alukuraanu ló wí bẹ́ẹ̀.
لقد كان في قصصهم عبرة لأولي الألباب.
Anakumullah.
أكرمكم الله.
Làkàdí káànà fi qasasihim.
لقد كان في قصصهم عبرة لأولي الألباب.
Gbogbo àwọn ànábì Ọlọ́run, àwọn òjíṣẹ́ rẹ̀ tá à ń sọ̀tàn wọn fún yín hùn.
عبرة لأولي الألباب.
Ọgbọ́n àtòyé ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ fẹ́ni eré rẹ̀ bá pé.
ما كان حديثا يفترى.
Kèé sọ̀rọ̀ yúfùtàrà, kèé ṣe ọ̀rọ̀ téèyàn lè tó lè jẹ́ àdáparọ́, kèé ṣàdáparọ́.
ولكن تصديق الذي بين يديه وتفصيل كل شيء وهدى ورحمة لقوم يؤمنون.
Confirmation ni tí ń bẹ́nu gbogbo àwọn tí ìràtọ́ ṣáájú ni.
وهدى
Guidance ni.
ورحمة لقوم يؤمنون.
Ìkẹ́ Ọlọ́run ni. Ọlọ́run wá yàn, kìí ṣe pé gbogbo ayé lè ká omi yúmi nù, ẹni ọba gbọ́ Ọlọ́run gbọ́ ní ọmọ jẹ́ bẹ́ẹ̀.
وهدى ورحمة لقوم يؤمنون.
Àṣàdédé ṣe bẹ́ẹ̀, ẹni Ọlọ́run bá fẹ́ oore fẹ́ tó bá yẹ pẹ́lú ajé àgbà bá wà lókèèrè yọ́nà gàwó wọn. Àpé nítorí pé wọ́n jà fà wá.
حفظكم الله ورعاكم.
Níta rí lára wọn ni. Kí ni jẹ́ bí ò sí, kí ni jẹ́ pé àdúrà wa lọ? Bí wọ́n ṣe sàkàràmà àfa àgbàjọ làwọn àfa wa sàkàràmà Àlájì àgbàjọ. Ọ̀kan ní bàbá wa Sẹ́ríkì Màlàmé kẹrin ilé agbọ́ lẹ́nu wọn. Ọlọ́run sàlà àwọn náà wí, bàbá wí láǹsàrò Islam, wọ́n ní a kí la wá ṣe fọlọ́run tó a ṣe tó báyìí wájú àfa wa.
لا إله إلا الله.
Akànbára wa báyìí náà ni.
وهدى ورحمة لقوم يؤمنون. وهدى ورحمة لقوم يؤمنون.
Bàbá sì túmọ̀ pé báyìí ni àbá ṣe jù báyìí lọ. Nítorí bá ṣe rí mi jọ́ náà ni pé kí lọ́lọ́run ó tiẹ̀ tún wá ṣe fún yín gan o tí ò ti pé. Ọlọ́run bó o ṣe ṣe bàbá ló ṣe wọ́n, ẹnu yín là ń ti ń kọ̀. Gbogbo kàràmọ́ ti tá ń ṣàtọ́fàgbà àgbà ni. Bọ́ ọba sì ti fẹ́ sọ gbẹ́rẹ́ létí wọn báyìí nísìnyí wọn ó gbé tí kò ń bẹ̀ yìí. Àmọ́ ìṣe ìwáyé ń gbà míì náà tọ́rọ̀ bá dójú ẹ̀ fáàmọ́ bí ní mọ́tò bí kàfá àdé.
نعمة ربك.
Àlàájì àgbà. Èyí tó sojú èmi ń sọ ẹyọ kan tó sojú mi, mo wá gbọ́ èyí tí mo gbọ́ lọ́dọ̀ àwọn tá a sì ti gbọ́ tí ò ṣeé fò. À ń lọ fi àṣà ìsìlámì lọ́lẹ̀ lákùrẹ́ youth wing. Mo wá sọ fáwọn bàbá pé Àkúrẹ́ sáà ní bẹ̀ tẹ́lẹ̀ mú ní ọ̀wọ́ lọ́wọ́ àti ní máa dàlá, that's right. Wọ́n wá mobilize gbogbo àwọn àfáà wa pé wọ́n lọ. Bàbá wa àlífà àkọ́kọ́, bàbá oníwàsí àgbáyé, ẹ wo ẹ wo ká ẹ wo òjòkó ni o, Aláàjì wa Àmọ̀rí Jímbà, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين يا ربي.
Aláàjì wa Isa Sàláwù wọn ń bẹ láyé. Gbogbo wọn wá pé bẹ́ẹ̀, èmi mo kéré jù. Àjánásì tí mo sì mú lẹ́yìn ní àfáà Ismail. Láàárọ̀ ọjọ́ náà tá a wà á kúrò lọ́dọ̀ àwọn bàbá, bàbá sọ fún wọn tó kẹ́ ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ta ni ó wà yín? Wọ́n ń pẹ́ ní bàbá bèjì, mọ́tò Bọ́lá Kadìrì la gbé. Bàbá wa ní bílẹ̀ bá sú ẹ̀sùn o.
الله رب العالمين.
Bílẹ̀ bá sú ẹ̀sùn o. Àásùn yẹn mi pé lọ́la tá a bá parí, bílẹ̀ bá ti sú ẹ̀sùn. Wọ́n tún padà, wọ́n tún pè wọ́n padà pé bílẹ̀ bá sú ẹ̀sùn. Àwa dàkúrẹ́ àṣẹ gbogbo ohun tá a ṣe tán. Bàbá oníwàásí àgbáyé ń gba bẹ́ẹ̀ lọ Kàdúná.
رضي الله عنه.
Àwọn ń bọ̀ wálé tó yẹ káwọn àfọwọ́ sùn bí aago 4:30 sí 5. Wọ́n bá ní ẹjẹ́ á lọ, ẹjẹ́ á máa lọ. Láàrin Ìpẹ̀tù sí Ìrágbìjí, àfà mọ́tò wọ́n bá tọ̀nù.
لا إله إلا الله.
Ó yí padà, ó kọjú síbi tí ń bọ̀, ó sì fẹ̀gbẹ́ lélẹ̀.
La ilaha illallah.
Àwọn èèyàn wá kí mo sí pé yéé ní wọ́n lọ́lọ́run lọ mọ́tò tó lásídẹ̀ǹtì láyé yìí láàrin ọ̀sẹ̀ yìí ó tó mẹ́ta, wọ́n sì right off.
Inna lillahi.
Allah ó yí ọ̀rọ̀ yìí. Ẹni ẹ bá sì rí ẹbí ẹ lọ bí Alhaji wa Isa Salau, admin secretary Ansar Islam. Ọ wá fẹ̀gbẹ́ lélẹ̀ báyìí, mọ́tò kú. Kálukú náà ti rò pé àti lọ.
La ilaha illallah.
Allahu Akbar. Kálukú máa ń jáde lọ́kọ̀ọ̀kan. Alájà wa àbàtà, ìyá wa alájà ya sẹ̀rí tí mo fi tọ̀wọ̀tọ̀ dárúkọ wọn, àwọn òsì tẹ̀lé àwọn Alájì lọ, àwọn jòkó ń wájú. Ìyín wá ń gbọ́hùn kálukú. Kálukú ní gbọ́hùn, ìwà gbọ́hùn àwọn. Wọ́n ní alájà, alájà, Alájì Isa Salau ni, èyí èmi lẹ wà, ẹ sì ń pa alájà.
وهدى ورحمة لقوم يؤمنون.
Alájà ya rẹ̀ eré mi, mo ti lọ Mọ́kà ni.
وهدى ورحمة لقوم يؤمنون.
Eré mi lọ wá. Gbogbo wa wá jáde, agba ojú wa jáde tá a mọ̀. Mọ́tò òun ni wọ́n wá bá wa tì sérí ẹsẹ̀ padà. Mọ́tò òun wá ṣiṣẹ́. Àwa gbé mọ́tò òun délé ibi tọ́rọ̀ tí wá jáde nù. Bàbá Afákàlà, àwa délé ńgbà tá a fi délé ilẹ̀ ti sú, àwọn bàbá ti sùn. Àwọn bàbá àlífà wa ní kálukú ẹ yọjú ẹ wò wọ́n. Bàbá àlífà àkọ́kọ́, kálukú wa yọjú àwò wọn, wọ́n ti sùn tóorun náà. Ńgbà àdésàlẹ̀ wọn ni tó kálukú ọmọ lọlé, a máa jíṣẹ́ fún wọn lọ́la. A débi táwọn bàbá wa Aláàjì ọba ti mọ̀ kírun ni wọ́n bá ń bọ̀ wá pé bàbá ti dìde, wọ́n ní á máa bọ̀. Wọ́n sì wà lérí bẹ́ẹ̀dì náà, wọ́n lọ́gbọ̀kú báyìí. Wọ́n ní ẹ̀pẹ̀lẹ́ sẹ́sìn mọ̀ pé àwọn àfáà wa mọ làbárì ṣe, wọ́n máa ń gbé gbogbo làbárì yìí, wọ́n máa ń ṣe, wọ́n ní sí òsì sí nǹkan kan. Àwọn àlífà ní kò sí nǹkan kan. Wọ́n sọ gbogbo ẹ̀, wọ́n ní ẹ̀sìn ní ò sí nǹkan kan. Wọ́n wá dẹ́lẹ̀ kẹta pé áá sí ò sí nǹkan kan. Wọ́n ní ànàkùnmùlà àkànṣubú wẹ́rẹ́ náà ni. Wọ́n ní mọ́tò òun wá ń kọ́, wọ́n ní náà lágbédé, gbogbo yẹn máa lọ.
La ilaha illallah.
Bí ọmọdé mọ̀ wá yàgò fún gbogbo àwọn àfáà wa kí wọ́n jáde. Ọlọ́run orí tí ń sọ yìí, mọ̀ wá rí bàbá lórí bẹ́ẹ̀dì náà pé Ọlọ́run mo dúpẹ́.
La ilaha illallah.
Bàbá ní ràn yẹn ń sẹ́ tínú yìí ó dùn pé níbo ibi tí ń lọ yìí ọkàn rẹ̀ wá balẹ̀. Àrà bọ̀ àfáà wa lọ́rùn bọ́lọ́run ṣe ṣe bàbá ni. Kàfáánà kàmáàlù díìnì.
Akramakum.
Ìmọ̀ jẹ́ ọmọ àgbàkéwà àlàdé àgbà ọ̀tọ̀wọ̀ wà ọmọ ó tó wà.
كفانا سرورا أننا أدبية كمالية نفسا وقلبا ومذهبا.
Wọ́n ń gbà wọ́n wá ń sàkàrà mọ́ bàbá ju àgbàlagbà àfà kan wá wí fún mi báyìí pé ó ní ọlọ́gbà tó ń wí yìí òun gbọ́ lẹ́nu àwọn bàbá tó bí wọn pé bàbá èní mọ́tò. Bàbá wa ń lọ jímọ̀, kódà wọ́n dákọ̀ àwọn àfà wa tí wọ́n gbé lérí ẹsẹ̀. Bàbá wa nawọ́ sí taxi driver kí ó gbowó, wọ́n ní àá ẹ máa fowó lẹ̀. Wọ́n wá ní èsì ọmọ wa ní pé ní à mọ́mọ́ yìí bàbá ló kékeré. Wọ́n ní à ọmọ wa ìwọ ló ní mọ́tò yìí ní àbọ̀ gbà wà. Dẹ́fà wa ń sọ fún bàbá pé mo gbà wà ní, wọ́n ní pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run níjọ́ mẹ́jọ tí ń bọ̀ wá mọ́tò rẹ ló gbé wájú mọ́.
La ilaha illallah.
Kò ju jọ́ kẹta lọ ẹnìkan wá, wọ́n èèlò wọ́n sì ń ta mọ́tò pọ́n 15. Ẹnìkan wá kó 40 àpò sí i lọ́wọ́ pé kó bá ń kó lọ́wọ́ yóò tó sùn mẹ́ta kó wọ́n lọ kó wọ́n tó gbà. Ọba ra mọ́tò ń bẹ̀, òun ló wá gbé mọ́tò wá bá bàbá ńlé pé tó máa dàlà ọ̀sán owó náà kò sì ní parẹ́ mọ́.
Allahu akbar.
Èyí ń lẹ̀yìn mọ̀ lẹ́ẹ̀dá mọ̀ tó fi jùlọ jùlọ jù láàrin àwọn ẹgbẹ́ yín ni tìyín fi ń yọ.
Akramakum.
Ṣé wàmán bàlá man àsìlámà wájíhàwú lillahi wàhùwà muhsinu.
Akramakumullah. Akramakumullah.
Má bá kàkọ́ kẹ́wù ní bàlá bàlá.
Bala.
Mani asilama wajhahu lillahi wa huwa muhsinun.
بلى من أسلم وجهه لله وهو محسن.
Falahu ajrun.
فله أجره عند ربه.
Wala khawfun
عليهم ولا هم يحزنون.
Ẹni yóò tó bá juwọ́jú sẹ́rẹ̀ lẹ̀ fún Ọlọ́run.
وهو مؤمن.
Wa huwa muhsinun.
وهو محسن.
Tó wá jẹ́ ní ìrẹsẹ̀ àwọn bàbá dé ni.
أكرمكم الله.
Wa huwa muhsinun.
وهو محسن.
Ẹ̀dá kálukú ọ̀wà, kálukú ọ̀wà bó ṣe wà.
وجهه لله وهو محسن وله أجره عند ربه ولا خوف عليهم ولا هم يحزنون.
Ẹ dákun, kálukú ọ̀wà bó ṣe wà. Kálukú ọ̀wà bó ṣe wà. Bàbá ẹ kú oríire.
من أسلم وجهه لله وهو محسن.
Fún tàlàwà tí ò máa sọ̀rọ̀ yín. Bàbá yìí nìkan ká gbé wá sí òsì wa fún bàbá. Ẹ lọ́pọ̀ ẹ fi mílẹ̀ láàrin ibẹ̀ nítorí ọlọ́pàá Jìbìrì. Àlùbáríkà yóò pọ̀ sí, àlùbáríkà yóò pọ̀ sí. Ẹ̀yin nìkan ká gbé wá sí ìwá fún. Àgbé wá sí wá fún bàbá àgbà. Torí bàbá àgbà ọmọ kéwà fún àgbà ni wọ́n. Àgbéwà sí wá fún ìyá wa Sayyidatu Fatima.
La ilaha illallah.
Ọmọ kéwù àlájẹ àgbà ni wọ́n, àwọn sì kéwù lọ́dọ̀ àlájẹ àgbà sí ẹ̀yìn. Tí wọ́n bínú.
بلى من أسلم وجهه لله وهو محسن.
Mádàlá, àwọn bàbá ti dé.
فله أجره عند ربه ولا خوف عليهم ولا هم يحزنون.
Subhanallah walhamdulillah.
أستغفر الله.
Wọ́n ní bí ọ̀bá ṣe wíwù náà ni o.
لا إله إلا الله، سبحان الله والحمد لله، أستغفر الله، لا إله إلا الله، والحمد لله، أستغفر الله، لا إله إلا الله، سبحان الله والحمد لله، أستغفر الله، لا إله إلا الله، سبحان الله والحمد لله، أستغفر الله، لا إله إلا الله، سبحان الله والحمد لله، أستغفر الله، لا إله إلا الله، سبحان الله والحمد لله، أستغفر الله.
لا إله إلا الله، سبحان الله والحمد لله، أستغفر الله، لا إله إلا الله، سبحان الله والحمد لله، أستغفر الله، لا إله إلا الله، سبحان الله والحمد لله، أستغفر الله، لا إله إلا الله، سبحان الله والحمد لله، أستغفر الله، لا إله إلا الله، سبحان الله والحمد لله، أستغفر الله، لا إله إلا الله، سبحان الله والحمد لله، أستغفر الله، لا إله إلا الله، سبحان الله والحمد لله، أستغفر الله، لا إله إلا الله، والحمد لله، أستغفر الله، لا إله إلا الله.
Àwọn bàbá ti jòkólẹ̀, wọ́n wá ní kí gbogbo jàmá ó jòkó, wọ́n lọ́wọ́ ó jọ dá fẹ́nì kọ̀ọ̀kan wa.
Àmín.
Bàbá wa àgbà àjárọ́, wọ́n ti lọ kí bàbá. Bàbá àgbà, bàbá mufti, wọ́n ti lọ kí bàbá. Wọ́n ní kí gbogbo wa ó jòkólẹ̀. Ẹ dákun. Àwọn bàbá náà wọ́n yọ̀dá gbogbo kálukú. Àwọn bàbá náà wọ́n yọ̀dá gbogbo kálukú wa, ẹ dákun, ẹ jòkólẹ̀.
أكرمكم الله.
Àti gbogbo wa náà táwọn ń bẹ̀rù, wọ́n ní ká jòkólẹ̀. Àsàlátù ala nabiyil karim. Ọlọ́wọ́ jẹ́ àwọn bàbá máa wà dáadáa. Àárín yín àtọ́lọ́wọ́ ò ní dàrú.
آمين.
Àárín yín àtọ́lọ́wọ́, ọlọ́wọ́ jọ máa dá sí àlùbáríkọ̀ àwọn àlàjì àgbà.
آمين.
Àfáà, bísímìlá.
فلا قد أسلم وجهه لله وهو محسن فله أجره عند ربه ولا خوف عليهم ولا هم يحزنون.
Erigun ibi tí mo dé táwọn bàbá fi wọlé ni pé bàbá yìí nìkan ká gbé wà sí wá fún. Bàbá wa tó wá di wọ́n fèrí yìí. Ayé ọ̀mọ̀ wọn mọ nǹkan kan ju kí ni lọ. Ṣàràfùdí, Sáàdùdí, Àlàbí àdára wúlá òfàsọ́rá. Àlùbáríkà lọ́mọ wọ̀ wọn. Ní tó ṣe fún bàbá lọ́wọ́ mọ̀ ṣe fún wọn. Muhammad Badmas, Muhammad Jamiu ni wọ́n mọ̀ pa súnà. Gbọ́rọ̀ rẹ̀.
حفظكم الله ورعاكم.
Kí ni tí wọ́n pa súnà lórí àlájọ́ ọ̀gá ni Muhammad tó kò. Àfọ́ àwọn wọn sọ wọ́n ní Kàmọ́rù bí àgbáríkà àfọ́ àwọn wọn gbọ́.
Orúkọ gangan mọ́lẹ̀. حفظكم الله.
Ọmọ mi Kamaldeen, ọmọ mi obìnrin Kamaldeen, níbi ara ń tẹ́ fi ṣíà pẹ̀lú bàbá mi.
لا إله إلا الله.
Lákọ̀bù àfá àwọn bo ọkọ̀ wọn mọ́lẹ̀. Lákọ̀bù àfá yín bàbá wa wọlé ọ̀la bo ọkọ̀ yín mọ́lẹ̀.
حفظكم الله ورعاكم. بلى قد أسلم وجهه لله وهو محسن.
Gbogbo ẹ̀ẹ́dẹ̀ ẹnu lẹ́yìn ẹ̀dẹ̀ bí ìyà ni wọn. Bàbá tó bí wọn, ẹ má bínú, ẹ má bínú, mú ọ̀rọ̀ pọ̀ kàǹkùránù àríríkà. Wọ́n ò bá sọ àríríkà. Bàbá tó bí wọn sáàbù díìnì, bàbá tó bí wọn, oyè tí wọ́n ní ṣámsù díì tá a fàgbà fún wọn.
لا إله إلا الله.
Wọ́n wá fáwọn ní ṣàráfù díì. Ṣàráfù díìnì wá bo Muhammadu Dami ìmọ̀lẹ̀. Èmi ọmọ ntọ́rọ̀ ẹ̀ àlífà nọ́síkà Wálé ìbádàtà wákàtí fúlá wàhákàdá.
والعبادة والخلوة وهكذا النجبا.
Ntọ́lọ̀ ń fẹ́ ṣe lónìí, wọ́n sọ nígbà tí wọ́n pa súnlé èèyàn tán sọ orúkọ méjì. Ọlọ́run ẹ máa sọ èyí tí mo fẹ́ lò ń bọ̀. Ilé ẹjọ́ wọn ilé fún àrá fún wọn, àrá fún wọn, ilé ẹjọ́ wọn wọ́n wọlé ẹjọ́ ọ̀dẹ̀ níyà ní 1943. Àwọn náà wọ́n wá jáde ní 1948. 1948 tí wọ́n ti wá ó Ọlọ́run o, Ọlọ́run bá fẹ́ ṣèyàn, nítorí wọ́n fẹ́ ṣèyàn ní òde èèyàn gba ara àwọn ẹni rẹ̀. Àfọ́ onígbàzánjíkọ́ òun ní kí ànábì pé gbogbo mazala nuru ní Mustapha mutana kìlá, gbogbo àwọn atànábì ń gbára wọn, àwọn ẹni rẹ̀ ni, àwọn ẹni ìmọ́lẹ̀ ni. Bàbá jáde lára àfáàgbà Sheikh Saaduddin, ọmọ kéwú àlàjì àgbà tí wọ́n ń dáná sí lọ́wọ́ àti fún bàbá àfáàgbà Sàrùmí.
حفظكم الله ورعاكم.
Ìyá àlùbáríkà tó wá bí wọn, ìyá òun, ìyá contemporary bàbá pọ̀ kájí ní wọ́n ní èké wọ́n àlàjì àgbà. Wọ́n tún wọ́n lọ sàgbákò eléyà lókè èkúta. Bàbá àlùbáríkà tó bí bàbá tó bí ìyá tó bí wọn. Wọ́n ń jẹ́ kí wọ́n. Làbáríkà mo ti ké kí wọ́n lè mọ́ bàbá mi mo ní làbáríkà náà sí kéèké.
لقد كان في قصصهم عبرة لأولي الألباب.
Wọ́n parí ẹgbẹ́ wòye àkọsí nǹkan ilé ìlé ẹni ní kọ́rọ̀ ọ̀dà fún ọba rẹ̀. Ọmọ ilé olóyè ni ọmọ bẹ́ẹ̀ bàbá ìwò náà, ọmọ ilé bàbá rẹ̀ náà sọ pé wọ́n ló joyè ilé wa yìí sọ̀rọ̀ àfẹ́ jẹ. Àwọn lè yóò pé òun ní kọ́ńdọ́bẹ̀ yóò máa jẹ́ ọmọ wa. Ọ̀dọ́ bàbá wọlé ọlá Mọ̀lánà Sheikh Mubashir, táwọn náà jálà di àgbà, táwọn náà jẹ́ àdàbí yìí kọ́ ẹ bá ń pẹ́ àdàbí yìí kọ́.
أدبي قح.
Wọ́n wá parí ilé ẹjọ́ wùyí tẹ́ bàbá yìí lọ́wọ́ ń fà wọ́n lọ pé máa dàgbà só ti jáde tán fúnra mi ní wàá lọ fà ó lálàjì àbàbọ̀.
الله أكبر.
Àbájọ tẹ́ fi ṣí àwọn kankan pẹ̀lú àwọn àlàjì àgbà. Ẹ ṣí àwọn kọ lákàbùgbò ìsìn. Ẹ ṣí àpẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ ń pa wá lẹ́kún bí a wá ṣe flag off ta gbọ́n mi. Àbí? Agbọ́ òun ní tí ń ṣe jọ̀.
الله أكبر.
Ọ̀jọ̀ búlọ́kì nísìnyí. Lákùn ké búlọ́kì kan.
لقد كان
Búlọ́kì.
أتيتك يا شيخ الملايين ظاهرا.
Kí ni ìyẹn náà wà nù mí?
أتيتك يا شيخ الملايين زاهرا.
Gbogbo ẹ̀rọ gbogbo ọ̀sẹ̀ kọ̀ọ̀kan tí ń lẹ́mẹ̀ lọ́wọ́ nítumọ̀.
وفي راحتيك العلم أصبح زاهرا.
Àwa kì í agbélékewé wa kì í wọ́n wá ṣe déédéé 20 ọdún tí bàbá ò sí.
بحرمتك يا عظيم استجابت قلوبنا وزال عن الأرواح شك وكابرا.
Bọ́kà yín ṣe lẹ̀ tọ́wọ̀ máa làjẹ́ àgbà títí.
أكرمكم الله. ورفعت لواء الحق.
Ẹgbẹ́ lè wá àlàákì, ẹgbẹ́ àṣẹ àdodo lọ́wọ́ báyìí.
لما تراجعت أناس إلى ما اشتد ختم مجاهرا.
Àgbà àbọ̀ ní àmọ́ ẹ̀ṣẹ̀ kọ̀ sọ́jà àwọn èèyàn mú. Àwọn kan dàgbà kọ̀ sọ́jà àwọn èèyàn mú ni wọ́n. Wọ́n fẹ́ fẹ́ yẹn lójú tó rí mi lọ má máa bọ̀. Èèyàn kú ọ̀gọ́dọ̀ yìí wọ̀.
أكرمكم الله.
Tàlẹ́ fi jọ. Bàbá alájà àgbàlẹ́ fi jọ ni àbí bàbá wọlé ọlá. Àbí wọlé Ọlọ́run bàbá wa yóò bẹ̀rẹ̀.
أكرمكم الله. فأتى لواء الحق لما تراجعت أناس إذا ما اشتد ختم مجاهرا. أتيناك والأفواه تشهد.
Àtẹ́yìndáwọ́kà wọ́n lè fún wàhùn
تشهد أنك الذي عاش صديقا وربي صابرا.
Ẹ wọ́n déédéé pẹ̀lú ilé àfáà yín.
الله أكبر.
Ọjọ́ mi lójú bẹ́ẹ̀ ṣe lè mọ́nẹ̀jì ẹ̀. Ẹ wo gbogbo ilẹ̀ lónìí, gbogbo tí ń jẹ́ Tìjàníyà lọ́nà ní bẹ́ńbí. Àwọn arúgbó ni. Ẹ wá mọ́nẹ̀jì tàṣọ́wùfù mọ́sáyì rí. Ẹ wá tẹ àfáà kankan. Ọ̀pọ̀ pápọ̀ bá ti gbọ́ owó tí wọ́n gbàgbé àfáà àkọ́kọ́ wọn déwù.
رحمكم الله. فيا وارث الشيخ كمال جلالته.
Yàrá sẹ́yìn kàmáàlì jàlálà ẹ̀dógún jàlálà lọ́dọ̀ àjà.
شهدنا أجارا للكمال مناصرا.
Munasira.
كفى شيخنا فخرا.
Mọ́kùnmẹ́ni.
عافاكم الله. فيا وارث الشيخ الكمال جلالته.
Yá wá ní sẹ́yìn kàmáàlì jàlálà. Kẹ́ ẹ máa bọ̀ kí àyà ń kóyàn. Tí èsè tẹ̀rù, àábọ̀ bàtà fẹ́ lò mí. Kì í ṣe kọ́lọ̀ ń lẹ lára rẹ̀ àfẹ́ ṣe gá ni.
الله أكبر. فيا وارث الشيخ كمال جلالته.
Bàbá sì ní òsílẹ̀, àwọn sì gbàṣẹ̀ wọ́n tàwọn fún ọ ní àlìkámọ̀ ló ti yí.
شهدنا أجارا للكمال مناصرا.
Ẹjọ́ bàbá pẹ̀lú yìí.
أكرمكم الله.
Bàbá wa wọlé ọlá pọ̀ sí yín la. Gbogbo gbogbo ń tẹ̀sán pa wọn lárí. Àsìkò náà gbà mímọ́.
أكرمكم الله. كفى شيخنا فخرا.
Yìí lọ́bẹ̀, yìí tí lọ́bẹ̀.
شهدنا أجارا للكمال مناصرا.
Ẹ yí lára bàbá òun, bàbá òun, bàbá àgbà, ọmọ kéwú máa wá tàn ní. Máa wá tàn kó lè tẹ̀lé wọn. Torí wọ́n ń sára aládárí bí wàsán.
ربع سارة على درب وصل.
Ẹ kọjá lára bàbá wọlé ọlá, wọn pọ̀ sí yín la. Àwọn wọn fà yín lára àjẹ́ àgbà lọ́wọ́ báyìí. Wọ́n máa dàlá. Ẹ wàá máa lọ, ẹ máa bọ̀ pẹ̀lú àlàjì àgbà. Kọ́dà mo ṣàyídà pé wọ́n á ràn yín lòde. Wọ́n wàá ràn yín lòde, ẹ̀ bójú wọn jẹ́. Tàṣàwùfù wọn lọ lẹ́gbẹ̀ẹ́ kan. Àáfàá mi ń lọ lẹ́gbẹ̀ẹ́ kan. Gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta lẹ wá sí àáfàá wa wọlé ọlá, àáfàá wa, bàbá wa, bàbá wa, ìbí ni mọ́ ní ilé yẹn pé wọ́n lè bí ìyàmọ́ yẹn tí ò ní fẹ́ràn rẹ̀. Àjára abídógún bákan náà ni.
أكرمكم الله. وشيخي كمال الدين حقا بعينه.
Irọ́ ọmọ ìbọ̀ rẹ̀ ọ̀rọ̀ tí wọ́n sọ ń pa àlájẹ́ àgbà ni. Níbi ẹ̀ fi mọ̀ kí wọ́n ká sára gbogbo wọn. Wọ́n ní wọ́n sẹ́yìn fi kàmáàlù díìnì wà sẹ́yìn wà ní kàmáàlù lẹ́wú. Bẹ́ẹ̀ ṣe lóòmù tí inú rẹ̀ wà sẹ́yìn fi wà ní kàmáàlù akọ́rùn-ún àìní àlẹ́yìn mọ́tàlẹ́ ayé àmì rẹ̀ ọmọkùnrin ayé àbí.
لا إله إلا الله. الشيخي والكمال حقا بعينه عليه مدى الأيام رحمة راحمين.
Èyí tí wọ́n rí ń pa àlájẹ́ àgbà nu kẹ́ẹ̀ fi mọ̀ pé wọ́n báláǹsì láàrin àwọn àfáà wọn. Wọ́n wá sọ bàbá wa sẹ́ẹ̀kì wọlé ọlá wọ́n ní àyà yá àdìlọ́tà sẹ́ẹ̀kì mo bá ń ṣe rúkìbù láti fún ìdàlẹ́ ìlànà múrísìdá ń fèlè kò tí bá ti.
يا حضرة الشيخ المباشر قبلتي كل دليل مرشدا في الخطبة.
Fún ìdàlẹ́ ìlànà. Ẹ fún bàbá wọlé ọlá ní ìwọ̀ wọn.
يا حضرة الشيخ المباشر قبلتي.
Àbá yìí bàbá ìsáláwò sí.
الحمد لله.
Káwá dé ìyàwó lónìí káwá tẹ̀ wọ́n mọ́lẹ̀ ọlọ́run ìṣe bẹ́ẹ̀. Ọbẹ̀ tí bàbá bá rí i pé ẹnìkan ló gba ọ̀dọ̀ ẹnìkan lẹ́gbọ̀dọ̀ rẹ̀ wọlé kéwú wọ́n pé ẹ̀hẹ́n so ti dọ́dọ̀ àfà rẹ̀ náà.
لا إله إلا الله.
Wọ́n ṣe bẹ́ẹ̀ bàbá àpá rẹ̀.
كرمكم يا حضرة الشيخ المبشر قبلتي.
Wọ́n àbí ọkọ̀ sọ́ọ̀kì ni wọ́n bọ̀ sílẹ̀ kí wọ́n lọ sí.
كل دليل مرشدا في خطبتي.
Wọ́n máa gbọ́ fojú kan gbé wọ̀ kúnlé dàní lábẹ́ àwọn ìwọ̀n má fi rọ́bọ̀ ọgbẹ́ ní wọ́n tẹ̀lé gbé kúnlé.
Ọ̀rọ̀ lè yọ kìkì tí nísìn pé ní ó ṣe lè jẹ́ pé àsìkò ti tó. Ọjà àkótó náà ni.
أنت الذي علمتني يا قدرتي.
Bàbá wọn ọlọ́run gbẹ́rẹ̀. Ẹ fi sọ́dọ̀ ọmọ náà.
أكرمكم الله.
Àfọ́ Abdulrasheed.
عافاكم.
Àyà mọ́sánà wù ìlímù wa ìlímù. Wọ́n ṣàrẹ́fà ó tàmásùkú bí kìtàbí. Wà á rí sẹ́jà bí tìfàkì. Wà á jẹ́ kọ́lá ní ìlà ayàtọ̀ lọ́gàbí àyà ṣáìkì. Bàrá ìbà òun sí kàbáàdì láàrọ̀. Wà sí mọ́tò ká ṣe káàrùn bí lárí tìyàbí. Ebi wọ́n ní àfáà kan tó torí kó ṣe kíní kan lọ tẹ àfáà rẹ mọ́lẹ̀. Àfáà àkọ́kọ́ ọlẹ́nu kùránù ọlọ́ fi sẹ́yìn torí pé ọgbọ́n ọwọ́ kan wá gbé àga ńlá ńlá fún ṣéwù rẹ̀ ọgbọ̀n ń wọn ọ̀tọ́ gbogbo wọn ilé rẹ̀ wọ́n fún kálukú lọ́tọ̀ wọn. Ìtumọ̀ wọn fún wọn bí mọ̀ ń tẹ ìgbà láyé àgbàmù náà síra bàbá tó bàbá ṣe ilé àfá àwọn lógún wa àtẹ̀yìn wọn. Ẹ̀yin náà ṣe ilé àwọn àfá yín lójú yẹn lójú àtẹ̀yìn. Wọ́n sì ṣe bàbá sì ṣe ilé bàbá àtà. Àmọ́ ọ̀rọ̀ chairman Pilgrims Board, àmọ́ contribution yín pa mufti. Gbogbo ọ̀rọ̀ kẹnu ọmọdé gbà ní. A máa fi yín lọ́nà lọ́wọ́. Àmọ́ táwọn sọ́wọ́n afẹ́kà láwùn. Ṣé kà afẹ́kà láwùn ní? Bàbá afẹ́kà láà. Ẹ̀wọ́n mójútó ẹ̀yìn bàbá wọlé ọlá lẹ́yìn wọn. Níbo ní ìwọ̀n ọ̀bá wà lẹ́yìn? Ọlọ́run ní sísá lára wọn kìí ṣe nǹkan kan. Àbá yìí padà sọ̀rọ̀ mi tí ń sọ nínú ọ̀rọ̀ ìjọba.
رحمكم الله الكريم فلا الشيخ الكمال جلالة.
Yàwó ní sẹ́kì kàmáàlì jàlálà tán. Ẹ̀dọ́gbọ́ ẹ̀dọ́ ẹ̀dá.
شهدنا أجارا عن كمال مناصرة.
Ẹ̀yin náà àjára ní kàmáàlì mọ̀násíra. Ọ̀rọ̀ tẹ́ fi jọ wọ́n nù ní. Bàbá tọ́jú ilé àfa àwọn yẹ́yẹ́.
Allahu akbar.
Àwọn ni wọ́n sọ yìí, àwọn ni wọ́n ṣe gbogbo ìyàwó ìyá wa Sẹ̀rífà, alájà Sẹ̀rífà ojú ẹ̀kú. Ó níbi tí bàbá àwọn tó tẹ̀ kọjá lára wọn gbà yín gbọ́. Ọ̀tọ̀ níbi tí àfa àwọn abákàlá ọ̀bá wà lónìí. Wọn bàbá wọn sọ fún wọn pé à ẹni ọ̀làṣẹ rẹ̀ ti pàṣẹ. Oyè yín mo mú lọ́wọ́. Ẹ má bínú. Ọ̀tọ̀ níbi tí bàbá abákàlá ẹni ọ̀làṣẹ rẹ̀ ti pàṣẹ. Ẹ wá dúró pé wọ́n dúró lọ, wọ́n sì yè máa yín lọ́wọ́. Abákàlá òkè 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 ní bàbá nù.
Allahu akbar. Faya warith الشيخ الكمال جلالة.
Yàwó ìfẹ̀sẹ́kì kàmáàlì jálá.
ويا وارث الشيخ الكمال جلالة. شهدنا أجارا للكمال مناصرا.
Káàkiri àwọn akẹ́kọ̀ọ́ lọ́wọ́ tó sọ̀rọ̀ méjì wà ní ṣéwù wa, àwọn ṣéwù wa, ẹ̀dá náà ní ìbẹ́ ìbá ń dá àwọn pìtàn fún yín pé ní ọmọ kéwù bá mi ni, àmọ́ kò wúlò. Ṣé ń gbọ́ báyìí? Bí wọ́n ṣe wọ́n ṣe ti ní àlàyé àgbà ni wọ́n wí, wọ́n ò fi gbà kan náà fún bàbá wa àlàyé àgbà tòní lọ́wọ́ wọn. Àbí bàbá? Lọ kọmíṣánná wa wí báyìí. Wọ́n ní bàbá àwọn bàbá Ọlọ́run gbẹ́bẹ̀. Wọ́n wá ní àá ẹ̀wù gbogbo yìí ẹ̀rù kú ọ̀gbà ní tákàbí máa ti ń bẹ láyé kankan ò ní ṣe. Àkàbí náà. Gbogbo táwọn yìí kìí ṣẹ̀ṣà kọ́ kẹ́kọ̀ọ́ ni.
كرمكم الله شهدنا.
Gbogbo ní wọ́n bàbá Ọlọ́run bẹ̀rẹ̀ ní wọ́n mà. Bàbá àlífà Ọlọ́run bẹ̀rẹ̀ ní. Àwọn wọ́n ní bàbá àlífà àgbà ni. Wọ́n ní gbogbo ọ̀rọ̀ kú wí kú wọ́n lọ́mọ ní kó dé tákàbí ń bẹ láyé wọ́n mọ̀ pé nǹkan kò ní ṣe.
Alhamdulillah.
Ṣé nǹkan tó sì ṣe yín?
شهدنا جارا للكمال مناصرا.
Ṣàyẹ́dùn náà àjẹ́ ọ̀rọ̀
للكمال مناصرا.
Ilé àfá àwọn èyí náà ṣe ilé àfá yìí, àwọn ilé àfá yìí. Wọ́n lè ṣe owó.
Ṣe bá kí bàbá àjàrà.
Wọ́n ní ìmọ̀ kí bàbá àjára pẹ̀ ṣe. Ájára dì.
اهدنا جارا للكمال مناصرا.
Ṣàyídì náà àjára.
للكمال مناصرا.
Ọ̀sẹ̀.
أبيكم الله.
Àmánà, àmánà láyé àgbà ẹgbàá. Tí bàbá kọ yí ẹgbàá. Ẹ̀rọ ní níparí níparí rẹ̀ gbogbo àdàbíyà bàbá àjára ta wọ́n lọ́rẹ̀. Níparí bàbá àjára ta wọ́n lọ́rẹ̀.
Wọ́n ta wá lọ́rẹ̀ àwọn àdàbíyà.
Àmọ́ méjì ni méjì lè fi ta wá. Èmi fẹ́ wá fi kẹ ẹgbẹ́ mo fẹ́ pè yín ṣàkíyèsí ẹ̀ fi kan kù. Bàbá wọn lẹ́ ń ṣe. Àwọn àfáà ní àtàhálì kọ́bùlà tàhálì. Wàtàhálì kọ́bùlà tàjálì.
شهدنا أجال للكمال مناصرا، شهدنا أجال للكمال مناصرا.
Bàbá àgbà lọ́pàá.
نعم.
Àwọn àfáà wọn lè tó wù wọn, àwọn àfáà rí wọn nu.
حفظه الله ورعاه.
Àdáwò kẹ̀kẹ́ òní kàyí mọ́. Àdáwò ní wọnú lẹ́yìn mọ́. Káyọ̀ àṣàdùn náà sì bàlá al-anbiya. Thumma al-amthal.
فالأمثل.
Kẹ́yọ̀ tilẹ̀ yìí lọ jẹ mú tí ní gbogbo rẹ̀. Mọ́yìn agẹ̀dì.
حفظه الله ورعاه.
Ní tí wọ́n lọ ní ẹ̀dàpọ̀ ẹgbẹ́ ẹ̀yà àfáà ní àtàhálì qabla tàhálì. Wà tàhálì qabla tàjálì. Bàbá nípa ẹ̀mọ́ bínú. Wọ́n tọwọ́ bọ àdídí àfáàgbà. Bàbá àjára tọwọ́ bọ àdídí àfáàgbà. Wàyí ń dùn ní ta mọ́dábí ẹ̀bá wí pàkólì lè máa ń bí lè ara bí. Wàyí ń dùn ní ta mọ́dábí bàbá súnmọ́ ojú ọ̀nà mi. Pàkólì lè máa ń bí lè ara bàbá àjára wọ pé ní àà amọ́dé àbùtẹ̀ ń wíwù mọ́dé àbútẹ̀ ń wíwù kìí ṣe mọ́dé àbù fìkìhíyà.
الله.
Àfáàgbà màlìkíyà ni wọ́n, kìí ṣe mọ́dé àbù tọ̀ríkì tàríkà ti sòfíyà. Mọ́dé àbù tí wọ́n ń wí ní àtàhálì mínà sábà wà tàhálì bí sábà. Tàhálì rẹ fi síwájú mọ́ wá gbé ní ákísù ọ̀kọ́kọ́ jìnnà sí àwọn nǹkan kan ní kó o tó sọ̀sọ́ pẹ̀lú àwọn nǹkan kan. Wọ́n á jẹ ń gbé nísàlẹ̀ pé wà àwọn kan méje wọn wọ́n ṣe ìwà dàbí àwọn ọ̀gbọ́dọ̀ ṣe.
ولا يكن منصوبا وخيل
Ìṣẹ́jú márùn-ún náà.
ولا تكذبا بالكذب كل فضيحة.
Lákùn torí Ọlọ́run.
نعم.
Wọ́n méje yìí.
لا تكن منصوبا.
Àtàkàlíyà ìtò jìnnà sí àtàhàlíyà ọ̀sọ́ tó padà wá gbé sọ́run tó bá ti jìnnà sí yìí. Ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n ń bẹ bàbá ni pé àtàjálì. Ẹ bá mú tàjálìyà náà jáde nínú ẹ̀. Ẹ sì mú jáde torí oní ń tẹ́ wípé tọ̀lá àtùmínàlẹ̀ àsìrárì sílẹ̀ àrídì kúnnà ẹ̀yìn lẹ́rí.
رحمكم الله. طلعت.
Sílẹ̀ ó yẹ wọ̀ ó yẹ wọ̀. Ọmọ yìí.
نعم.
Wọ́n ní gbogbo tí sábà bí àǹfà àgbà wọn ni wọ́n bí àbùrù ni jìnnà sí nǹkan méje.
لا تكن منصوبا وخيرا لسبعة.
Bàbá ní nǹkan méjèèjì.
ولا تكذبا في الكذب كل فضيحة.
Alákọ̀ọ́kọ́ tí bàbá ní àjìnà sẹ́múdà lára mọ́bí àwọ̀ ìbùn ní ìta àwọn ọmọdé àbí. Alákọ̀ọ́kọ́ àfà yìí jẹ́ àjọ ń ṣiṣẹ́ yìí.
أكرمكم الله. لا تكذبا.
Látàkìlì bá mọ̀mọ́ parọ́ mọ́.
في الكذب كل فضيحة.
Tí a bá gbóhùn rọ èso ọmọ tí wà láyé àgbà.
الله أكبر.
Dàpọ̀ àfà yìí.
ولا تبطل الأعمال بالكبر والرياء.
Mọ̀mọ́ ọba sí ẹ̀rẹ́jọ́ pẹ̀lú ìgbéraga má bí ṣe ń bọ̀ ni wọ́n máa tẹ̀lé kókókókókó. Àwọn àti àwọn bá bẹ̀rẹ̀ kan wọ́n sì jòkó lẹ́yìn ẹgbàá lájàgbá mi yìí náà.
لا تهبط الأعمال بالكبر والرياء.
Bí ẹ bá wà nọ́ọ̀sì wọn gbà mí, bí ẹ bá wà nọ́ọ̀sì máa pé gbogbo wà ilé tẹ́ẹ̀tẹ́lẹ̀ bàbá ń fi wa tò ní ọlọ́wọ́ jẹ́ ìwé ogun.
Àbí.
Wọ́n sì lára sí ara.
Wọ́n wà láṣẹ tẹ́kí ọ̀pọ̀. Kí bàbá mú tí ó tó dé mú fi fẹ́ẹ̀dà là máa ń pè wọ́n. Àwọn ń ṣe wá sí ilé ìpínlẹ̀ Ṣàwùjọ wá pè mí pé wá dá. Má gbé mú fi fẹ́ẹ̀dà jáde mọ́ àti ní mú fi lọ. Wọ́n bá ṣe wọ́n sọ gbà.
ولا تبطل أعمال بالكبر والرياء.
Látún bí àwọn ọ̀nà kébùrù ní wọ́n rí ya ọmọ àdá má bí àkùtà àfàgbà wí o, àlìkébùrù. Wọ́n rí ya àti kárí mi.
هما قائد الإنسان حتما
Ìwọ́n kọ́ ìdá ìsáàlì àti máa ń bí máa tìyàn lọ bí fìtínà ni.
لفتنة. تأدب ولا تغضب زمانك كله.
Látàbí gbọ́mọ̀jẹ́ nínú rẹ̀ ọmọ ọkọ̀ ẹni ọba lè bí olórin ló fi fa. Ẹni tó bá lè bínú, ẹni kọ́ máa ṣiṣẹ́ mọ́. Ìṣẹ́jú kan àbọ̀.
تأدب.
Náà fún àbá lè bínú ọmọ tí ó sì yóò sì ìgbà tí ń fi ń bínú tí ń ṣe jákujàku ni òní ọgbẹ́kùn ni.
لا تأدب ولا تغضب زمانك كله.
Bọ́bá tí wá bínú lé ọ̀sẹ́yìn mọ́nù.
وليس ينال الخير صاحب غيبة.
Láyọ̀ náà ló lè kẹ́yà sọ ibùgbé láti gbogbo ẹni tí bá bí máa sọ̀rọ̀ ẹ̀yìn kò ní róore nǹkan méjèèjì tó jìnnà sí i.
وهل يبلغ الأعمال من كان خائنا؟
Nígbà nàká ìná ẹni wọ́n rán tí wọ́n fi ń tọ̀rẹ̀ lá.
وكونك
Àwọn ọ̀gbọ́n tí yóò débi tí lọ.
عليها من كان خائنا وكونك خوانا أساس البلية.
Wàhálà olúkà àwọn alára sáfún ìbára yẹn ti mẹ́jọ òru kákàndá.
وإياك والحرص الشديد على الدنيا.
Ojú kòkòrò ọ̀jáde sáyẹ́nì ọ̀fẹ́ máa lọ mọ́tò gbangba bí àfọwọ́ àdúrà gbà. Ẹyẹ tí ìdílé ẹgbẹ́ tó bá wọn ti bá bọ̀.
وإياك والحرص الشديد على الدنا وحرصك لا يغنيك مثقال ذرة.
Jìnnà sí méjèèjì. Ọdún mẹ́fà ẹlẹ́ẹ̀keje.
Ó ti pé
Ó ti pé méje. Ó ti pé méje. Tàkálì ọwọ́ tọba wa ti jìnnà sí ọ wà á sọ̀sọ́ àwọn nǹkan méje.
تزين بأخلاق أخ العلم سبعة.
Tàzáyé Méje yìí ló dákúdá dání.
إذا شئت أن تغزى إلى الأدبية.
Bàbá fẹ́ máa jáde bíyà fún ó pè lọ́dọ̀ bíyà fún ó sì dáhùn. Lẹ́gbẹ̀ẹ́ bàbá bíyà nìkan fún ọ̀fẹ́ máa jẹ́ àfáà ṣe ní bá dáhùn.
ọ̀rọ̀ شاكرا لله.
Máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run déédéé tó bá ṣe fún ọ. Bọ́ọ̀ máa ń tí ń gun bàjáàjì dúpẹ́ ẹnìkan ní ọ̀rá gẹ̀gẹ́ rí.
وعبده بالتقى.
Máa sin Ọlọ́run pẹ̀lú ìpayọ̀ Ọlọ́run pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó di méjì.
لتمسي ولله حتى ربي بريتي.
Gbìláyà ní sọ̀rọ̀ ó dé ba ó gbìyànjú nípa.
إذا رمت أن تحيا عزيزا مكرما فكن صادقا في
Wọ́n sọ bí kàfílì káàlì máa sòdodo máa sòdodo.
كرمكم الله وأتي إلى تسويف الأمانة دائما.
Àmánà làwọn ń pè yìí.
حياة.
Àmánà àlàjẹ́ àgbà, àmánà bàbá wọlé ọlá, àmánà bàbá wa. Ọlọ́run gbẹ́rẹ̀ kọ́dà mo gbọ́ òórùn ṣẹ́kù bí lálà lára wọn. Mo gbọ́ òórùn nígbà lè sáré ọkùnrin nípa. Mo tá lè sáré.
الله أكبر.
Bàbá
حياؤك
Àyà wúkà máa ní tìjú èmi ọlọ́ bàbá mi náà kẹ́mi ọ̀gbádùn fa.
حياؤك
Máa ní tìjú ọmọ yìí ó.
في كل لحظة يعيش كملك الأرض من قام قاطعا.
Máa ní kàmá.
وبالصبر ينجو له من كل شدة.
Máa wá ṣe sùúrù. Ọgbà burú sí mẹ́lá rẹ̀ sùúrù yóò gbé ọkọ̀. Méjèèjì nu ẹ̀wà máa tún wá béèrè àtàhálì kọ́bùlà tàjálì. Bàbá wa rí kìíní ìṣe, àwa náà ó ṣe rí adíra ayé Ọlọ́run wọ̀ ẹ́ fún wa ní ìwò náà. Ṣùgbọ́n àná rọ̀ pé.
Fọlọ́wọ́n àtàkẹ́lẹ̀ máa jọ àbábọ̀lọ́. Gẹ́gẹ́ bá bàbá wa níwà sí bàbá wa national mission, wọ́n lọ kí àwọn bàbá. Wọ́n lọ kí àwọn bàbá. Wọ́n lọ kí àwọn bàbá. Ìmọ̀ Ọlọ́run tá a rí lára àwọn àfáà wa nù. Àmín. Wọ́n mọ̀ pé ìkúnlẹ̀ tẹ́ kúnlẹ̀ síwájú bàbá àdájá àgbà, àdúrà ni wọ́n ń ṣe fún yìí.
Kúnlẹ̀ yín lérí ibi tẹ́ wà ní gbogbo àwọn ẹni Ọlọ́run máa ń ṣàdúrà fún yín ni, máa ń ṣàdúrà fún yín ni, máa ń ṣàdúrà fún yín ni. Allahu Akbar.
Allahu Akbar.
Gbogbo tí ń ṣẹlẹ̀ lónìí lára gbogbo àwọn ọmọ kéwù ní bàbá ìyára máa ń dùn ní. Gbogbo ẹni tí máa ti ń ṣe nǹkan ńlá dàbí àti máa ti ń rí sí inú wọn máa dùn ní. Gbogbo ẹni tí máa ti ń ga inú wọn máa dùn ní. Gbogbo ẹni tí máa ti ń rí sí inú wọn máa dùn ní. Dákun má dàgbé fóró. Bí ọ̀rọ̀ national missioner wọ́n bá ti jòkó, àwọn kí wọn á sì dárí sọ́dọ̀ àwọn bàbá wípé àdarí o.
Ayyakumullah.
Adé adé.
Waliyullah.
Ẹ̀ka àgbàdà àbá òjò kí ló kúkú láwùrẹ́ lẹ́yìn lẹ́yìn òfin wà sílẹ̀, òfin náà sílẹ̀. Àbá àkókò náà. Bàbá national missioner, ẹ̀dá kan ẹ̀jọ̀ kó kárí ibi kí yín. Gbogbo àwọn àfáà wa tó bá ṣe wá sí fún wa, àwọn kí wọ́n gbé ààbà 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 àmín. Ẹ dákun gbogbo jàmá, nítorí ọjọ́ tó ti lọ. Àpànùpọ̀ sí ilé láti Quraish fún bàbá wa national missioner, bàbá wa Fadilatu Shaykh Mawlana Abdulmumin Hanafi Yusuf Ayara. Ọlọ́run dàbọ̀ má ṣe ìdàpọ̀ sẹ̀mí yìí, bá sọ yìí, bá dáàbò rẹ̀ bò yìí, má bá wà pẹ̀lú yìí, má fi yín lẹ̀ nígbà kan. Bákan ní sọ̀lá àlọ́sẹ́là, iṣẹ́ Ọlọ́run ní Ọlọ́run òwò kìí wọṣẹ́ rẹ̀ kọ́ bàjẹ́, Ọlọ́run má bàṣẹ́ rẹ̀ jẹ́ lára yín. Iṣẹ́ àfá àgbà níyìn, àfá àgbà ní wọn abẹ́lá kìíyàmà, wọ́n máa wọṣẹ́ wọn kọ́ bàjẹ́. Bàbá àdájọ́ àgbà ní wọṣẹ́ wọn kọ́ bàjẹ́. Ọlọ́run ká má jẹ́ sí àbàbá yìí ó bàjẹ́ lára yín. Ìbàjẹ́ ẹsẹ̀ náà ní kẹ́ tètè lọ. Ọlọ́run má jẹ́ sí lọ láíláí, má jẹ́ lọ láíláí, má jẹ́ lọ láíláí. Ìhìlà bismillahir rahmanir rahim. إيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. آمين آمين. Ẹ̀dàkùn jàmáà, ẹ̀yà sọ Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ̀dàkùn, ẹ sọ Allahu Akbar. Afakumullah. Ẹ̀dàkùn ẹ̀fọ́ sílẹ̀. Ẹ̀yọ̀ náà ẹ̀yà
Ẹ̀fọ́ máìkì.
Àfá kálọ̀ dákùn máa kálọ̀. Máa kálọ̀. Ilé ìrọ́wà sí lókù. Ilé ìrọ́wà sí lókù. Ọlọ́run o.
Allah.
Ẹ̀ sọ pé Allah. Dákun, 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 dákun. Igi ńlá tá a wá pèsè, má pa igi náà, má wo igi náà fún wa. Igi ńlá ńlá tá a wá pèsè, má pa igi náà, má wo igi náà fún wa. Àbájá ní sọlá wa ayọ̀ sọ. Àwọn bàbá wa gbà, bàbá Khalifa Àjàrà, wọn ní kọ́lọ́ mọ́sàbà dúpẹ́ fún bàbá wa Àlàjí àgbà. Ọlọ́run jẹ́ arẹ́ mi wọn àti àlàáfíà wọn lò pẹ́ àti ìdùnnú gbogbo ìgbà. Ọlọ́run dákun ṣe bẹ́ẹ̀ fún wọn, wọlé bàbá wa àgbà Àlàjí àgbà.
Kọ́lọ́run wá wọlá jòkó wọn yìí.
Kọ́lọ́run wá wọlá àjòkó bàbá wa Àlàjí àgbà yìí kò pẹ̀lú tó wá pátápátá.
Kọ́lọ́run san wọ́n lẹ́san.
Ọlọ́run kó san kálukú lẹ́san olórí, ẹ̀san ìdùnnú, ẹ̀san àlùbáríkà.
Àwọn gbà pé bàbá wa Àlàájì àgbà ló jòkó.
Bàbá wa àgbà Àjàrà wọn láwọn gbà pé bàbá náà làwọn ń rí ní jòkó yìí.
Ìlànà tí wà nù.
Ìlànà tiwa nù.
Bàbá ló wà jòkó. Wọ́n ti ṣàdúrà fún gbogbo
Bàbá ni wọ́n sì wà ń jòkó yìí, àwọn náà wọ́n sì ṣàdúrà fún gbogbo ẹni ó wá pátápátá.
Àmọ́ ti ẹ̀yìn sẹ́ńtínárì táwọn.
Màmá ti sẹ̀ńtínárì tá à ń ṣe lọ́wọ́, tá a gbọ́ ọmọ wa kí bàbá rẹ̀, àwa ọmọ kéékèèké tọ́lọ̀ nínú ìgbà wa lọ́pọ̀ sí.
Ló pa bàbá tí ẹ̀ dákọ̀ lọ ni.
Àwọn bàbá wa àgbà Àjàrà wọn ló kọ gbogbo àwọn bàbá àgbàlagbà alágbàkà tẹ dákọ̀ lọ́nà.
Bàbá wa Wọlé Ọlá lókè kúta.
Bàbá àgbà Wọlé Ọlá lókè òkúta.
Bàbá wa Shamsuddin Sadudeen.
Bàbá wa àgbà Shamsuddin Sadudeen.
Bàbá wa Ibrahim.
Bàbá wa Sheikh Ibrahim Ọlọ́run gbẹ́bẹ̀.
Inna ní wàkílù sirri sirri.
Innani wakilu sirri sirri. Abakumullah.
Àti gbogbo Àwọn àṣìrárù tí wọ́n wá ń bẹ̀ ń jòkó.
Àti gbogbo àwọn àṣàrárù tí wọ́n bẹ níjòkó.
Tí wọ́n já sí rí fún gbogbo àwọn bàbá ọ̀hún.
Tí wọ́n já sí rí fún gbogbo àwọn bàbá ọ̀hún.
Kódà àtàwọn ọkọ ọmọbìnrin.
Kó lè dérí àwọn ọkọ ọmọ àwọn àgbàlagbà lóbìnrin.
Náà.
Látọ̀ bàbá sọ pé àbùkù.
Ẹjọ́ sọ náà. Ọbẹ̀ ẹran mi létí kíní kan ní ẹjọ́ sọ. Ọ̀fẹ́ ló tọ̀. Náà.
Àwọn ọmọ kéwú àti ọmọ bàbá àti àwọn àna bàbá àti àwọn olólùfẹ́ bàbá. Kódà ará àdúgbò náà, kódà àwọn obìnrin ládùúgbò, àwọn náà kún bàbá.
Kódà àwọn obìnrin lè. Àfoyún inú nìkan ló kù.
Oyún náà kún bàbá. Oyún náà lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀. Ajọ́ wọn kọ́lá.
Àti gbogbo àwọn lóko lóko.
Wọ́n láti gbogbo àwọn lókọ lókọ.
Àlè lè máa dákọ̀ ẹnìkankan.
Àwọn bàbá náà nílé máa dákọ̀ ẹnì kankan.
Torí àsìkò.
Torí àsìkò.
Àti torí ìdúpẹ́ fọ́lọ́run.
Àti torí ìdúpẹ́ fún Ọlọ́run.
Àmọ́ ẹnìkan wọ́n wá wípé lágbájá gan dá sí i.
Wàmọ́ pa àwọn ọbẹ̀.
Iná ni bàbá wa Ìmáàmù Sàrùmẹ́ fún wa ní 50,000.
50,000 naira.
Wọ́n lẹ́nu kan náà làwọn ó dákọ̀ wípé á wọ́n dá sí i. Wọ́n náà ní bàbá wa Ìmáàmù Sàrùmí wọ́n fún wọ́n sọ̀pọ̀tì pẹ̀lú ₦50,000. Bàbá àgbà arúgbó àwọn náà ₦50,000.
Gbogbo àwọn tí mo ti wá kà lọ.
Ẹjẹ́ aṣọ dídì ká wá bọ́ sí
Iná ẹ̀wẹ̀ èyí tí mo ti kà lọ.
Àwọn bàbá ní gbogbo àyí táwọn ti kà lọ́ọ̀ ni. Dákun àfọ́sí Ọlọ́run bí ọ́.
Bàbá wa Ìmáàmù Sàrùmí.
Bàbá wa Ìmáàmù Sàrùmí.
Bàbá Ìmáàmù Sàrùmí.
Bàbá Ìmáàmù Sàrùmí.
20,000 naira.
Wọ́n tún fi 20,000 kówó wọn.
70,000.
Wọ́n wá jẹ́ 70,000. Bàbá Sẹ́kẹ́ Màdàmẹ́. Ààdàkùnmùlá.
Tọ́ ní orúkọ àwọn tí mo wí nì.
Wọ́n ní orúkọ gbogbo àwọn táwọn wí yìí.
Àwọn ọmọ mi.
Gbogbo àwọn bíbí inú bàbá àwọn àlùbáríkà bàbá.
Àwọn mùfútí.
Èyí dé ní bàbá wa Mufti Àbàkùnmùlá.
Táwọn náà jẹ́ sùmúra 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 lọ bá wọn.
Tó ń jáde pé àwọn náà gbogbo wa náà lájọ ń gbàlejò Àlájì àgbà.
Wọ́n má bínú 20 million.
20 million naira.
Àwọn bàbá ní
Ẹ farabalẹ̀ lórí Ọlọ́run.
nígbà tí ó di 20 ọdún
Tó jẹ́ Àlájì àgbà ti lọ 20 ọdún táwọn Àlájì àgbà lọ.
Ṣe ní ọdún kọ̀ọ̀kan
1 million ọdún kan, 1 million ọdún kan, 1 million, 20 years wá jẹ́ ₦20 million.
Wọ́n ní ká ní 30 years ní a bá ń ṣe ní a ṣe ní 30 million naira.
Ẹ̀sà báwo àbúrò.
Ó wá kù.
Ẹ wá dákun, ẹ farabalẹ̀ nígbà tá a ti gbọ́ 20 million yìí látọ̀dọ̀ bàbá bí bàbá ti kà á kalẹ̀ nì.
Bàbá wa Ìmáàmù Àjàgbà.
Bàbá wa àgbà tó ké màdàmẹ́ yìí.
Sẹ́ríkì Màlàmẹ́.
Àbàkùnmọ̀lá.
20,000.
₦20,000.
Gbogbo Tìjàníyà.
Wọ́n gbogbo Tìjàníyà.
Kwara State.
Kwara State.
₦200,000.
Bàbá wa Pamsec Àyìnlá ni wọ́n jíṣẹ́ gbogbo Tìjàníyà Kwara State ₦200,000.
Èmi
Aláàjì wa Pamsec Àyìnlá fúnra ara wọn.
Àti Ìṣẹ̀bùtú.
Àti Aláàjì wa Ahmed Sẹ̀bùtú, Kádàmú Ahmed Sẹ̀bùtú.
50,000 naira.
50,000 naira.
Ó wá máa lọ bẹ́ẹ̀.
Ó di 250.
Ó di 250.
Ó di 250. Wọ́n ní kọ́ máa lọ bẹ́ẹ̀.
Bàbá wa Alùpùpù
Alhaji
Muhammadu Saliu Bọ́ni.
Muhammad Abdulkarim. Alhaji Abdulkarim Bọ́láńtà.
50,000.
₦50,000.
Akọ̀rọ̀kọ̀lọ̀ bàbá mọ́gàjí àdé àgbà àti gbogbo àwọn ọmọ wọn ₦50,000.
Wọ́n ní bàbá Amágàjí Àdé Àgà àti gbogbo àwọn ọmọ wọn ₦50,000. Àwọn bàbá Mọ́gàjí
Tí wọ́n jẹ́ Abílógún.
tí wọ́n ń jábídógún Àlẹ́ Àgà.
Ó ti wà nínú tí mo sọ lọ.
Wọ́n ní bàbá náà láwọn ti sọ lọ.
Ó wà ní àbúrò.
Ọmọ ààrùn.
Aláàjì Lárí Àtàlágbà.
Aláàjì Lárí Àtàlágbá ₦10,000.
Àwọn
Jọmọ́ ọmọ ilé àlẹ́ àgẹ̀.
Wọ́n ní àwọn
Àwọn jọmọ́ ọmọ bàbá ilé àlẹ́.
Àwọn ọmọ bàbá nílé Àlẹ́ Àgàn. Àwọn jẹ̀mọ́ àwọn ọmọ bàbá nílé wa nílé Àlẹ́ Àgàn. ₦15,000, 15 ní ààbàkùnmọ̀lá.
Jàmá alásàlátù òde àgbẹ̀.
Jàmá alásàlátù Sàrùmí.
Sàrùmí. Jàmá
Jama Mujahideen alásàlátù lóde Sàrùmí, ₦20,000.
Aláàjì ọdún bàbá
Ọ̀tún ìmáàmù Aláàjì Garba Aláàjì ₦10,000. Ẹ̀sán báwọn akérò ẹ̀rọ jẹ̀mọ́ iṣẹ́ kùtẹ́ gbọ́, iṣẹ́ kùtà gbọ́.
Abdulhakeem Ọ̀jájídà àwọn ọ̀nà ìṣẹ́ ₦10,000.
10,000 ó ti débẹ̀. Ẹ̀rọ jẹ̀mọ́ ẹ̀fà àkáǹtì.
Wọ́n ní ẹlẹ́kùn wọn bàbá ti fún alákàntì owó náà ó dé bẹ́ẹ̀ ní sí insha Allah.
Ẹ̀dàkùn, wọ́n ní gbogbo aká farabalẹ̀, gbogbo aká dúró. Bàbá wa lájí àgbà wọ́n ṣàdúrà fún wa. Àmọ́gẹ́ bí iṣẹ́ tó kẹ̀mí.
Owó àdúrà tí bàbá ó ṣe fún gbogbo jàmá.
Wọ́n ló wà àdúrà tí bàbá wa lájí àgbà ó ṣe fún gbogbo jàmá.
Látọ̀dọ̀ mi.
Látọ̀dọ̀ bàbá wa nígbà jára.
100,000.
₦100,000.
Èmi ní ìgbàgbọ́ ibi jìnnì.
Wọ́n láwọn làwọn gbà á jọ àwọn.
Ọjọ́ ìwé kẹlá owó bàbá tí àti àní àgbà àtàwọn ọmọ 50,000 wọ́n ti dé yà ní inshallah.
Bàbá ní gbogbo ọmọ
Àjọ ọ̀rọ̀ ẹ̀jẹ̀ àgbà ló kù báyìí.
Àwọn bàbá ní àwọn bàbá ilé arúgbó bàkátà wọ́n láwọn fún ọ ní owó àjọ àwọn bàbá àlùfà ₦5,000, wọ́n láwọn sọ̀kọ́ yìí àwọn bàbá àwọn fún ọ kálá ₦1,000 ₦50,000 owó àjọ àwọn tí àwọn bàbá àlùfà ní kò ṣe.
Bàbá wa yára ni wọ́n gbé láìlọ́nù lọ́wọ́ fúnra ara wọn. Bàbá ni wọ́n gbé láìlọ́nù lọ́wọ́ fúnra
Owó àjọ àti bàbá àlùfà ó ṣe wọ́n láwọn làwọn kà fúnra wọn. Àwọn bàbá wa mufti ₦25,000.
Àbákùnmọ̀lá. Àbákùnmọ̀lá. Bàbá ń bọ̀ wá sọ́dọ̀ nígbà wọn o. Bàbá fúnra Alájẹ Abdullahi Sambo ₦50,000 wọ́n ló wà bí àtàwọn alájẹ àgbà ó ṣe. Barista Ali Dawudu ₦10,000. Alhaji Usman Aládìí ₦10,000. Alhaji Abdullahi Olè Márùn-ún ₦10,000. Àlífà Kókóró.
Àbá Aláìka.
Muhammadu Kamalu Dini Adabi Ọlọ́run gbẹ́bẹ̀ ₦2,000. Khalifa Ìkókóró 5,000, ₦10,000. Khalifa Kókóró 5,000. Khalifa Àgbà Sheikh Mansour Ọlọ́run gbẹ́bẹ̀ ₦10,000. Dr. Abdulgani Yusuf Awẹ́nimaye ₦5,000. Dr. Abdulgani Yusuf Awẹ́nimaye ₦5,000. Bàbá wa àgbà àjára wọn láti kún.
Pẹ̀lú èrò lọ́dọ̀ Nílé bàbá wa.
Wọ́n ní pẹ̀lú òkú Ọlọ́run. Wọ́n nílé bàbá wa Àlájí àgbà.
Sólà.
Wọ́n ní sólà tí ó máa gbé gbogbo ilé bàbá.
Àwọn ti ṣe
Wọ́n ní ó ti dé, wọ́n ní pẹ̀lú òkú Ọlọ́run ó ti débẹ̀.
Ẹ̀gbọ́n náà tó bí.
Gáúsù láti olóde ₦5,000. Lọ́yà Lambo, Lọ́yà Lambo ₦10,000. Lọ́yà Lambo ₦10,000.
Sólà tí ó máa fi gbogbo
Ṣẹ́ni ọba Jami Àbá Àpápá ₦10,000.
Àwọn lò gbogbo ìgbà tí èkó wọn ní yóò wọlé àlàyé àgbà.
Àtúkù ti ₦5,000. Alájì Láti Àtàràtà ₦2,000.
Ẹ̀sìn gbọ́dọ̀ tóbi.
Ẹ farabalẹ̀, ẹ má dàgbé kóró ètò tí ìparí o. Àbá àbẹ̀kẹ́rì ₦5,000. Muhammadu Wọlé Ọlá, Muhammadu Taofik Wọlé Ọlá ₦5,000. Alájà láti lé Náyẹrí ₦1,000. Kọmíṣánná ₦20,000 wọ́n ló wà lájí àgbà. Chairman Alhaj Abdulgani ₦5,000. And bàbá wa sẹ́ríkì wà lámẹ́ wọ́n lọ́wọ́ àdúrà bàbá alájà àgbà 5,000. Àdífà Badmus Akéwúlà Nìbàdàn Lọ́fà ₦10,000. Àfàkùnmọ̀lá. Ibrahim Olóòlé sójà 2,000 naira.
Ẹnjìnìà Bọ́lájí Ọba Jẹ́jẹ́.
Ẹnjìnìà Bọ́lájí Ọba Jẹ́jẹ́, 5,000 naira. 10,000 naira. Ẹnjìnìà Bọ́lájí Ọba Jẹ́jẹ́, 10,000 naira.
Lọ́yà Adams.
Lọ́yà Adams, 5,000 naira.
Alhaji Mudasiru owó ní kókó.
Alhaji Mudasiru owó ní kókó, 1,000 naira.
Justice Abdulrahman.
Justice Abdulrahman Yahya, 5,000 naira. Justice Abdulrahman. Afabu Wahidi,
Bàbá wa Ṣàdúrà fún wa.
2,000 naira. Ẹ̀dàkùn, wọ́n ní ká fara balẹ̀.
Jẹ́ kó yẹ ọkọ̀ rẹ̀ dàrú torí Ọlọ́run.
Ọlọ́run ní dé tó kálukú wa rú.
Àmín. Sì má lọ.
Má ti lọ.
Ọlọ́run ti kọ́ wa ládàkùn.
Kí gbogbo wa agbẹ́rìíre wá yìí, kí gbogbo wa sì tún gbẹ́rìíre lọlé pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo bí bàbá wa àgbà yára bí wọ́n ti ń ṣe wá sí ìrọ́gbẹ́dá sí ẹkún lè sun. Ẹkún tí ń pa mí, láti wá sódò náà, Ọlọ́run àti sùúrù, Ọlọ́run bá pẹ̀lú yín, àlùbáríkà nẹ́bì. Ẹkún tí ń pa mí, òun náà ni pé ha Ọlọ́run o. Bàbá wa Àlájì àgbà tó wọ́n sọ pé ha mo kékeré làwọn ṣe fún lọ́yà Làbẹ́ìkà Àjára 20,000 naira. Lọ́yà Làbẹ́ìkà Àjára, ẹ̀dá pẹ̀lú witness, 20,000, lọ́yà Làbẹ́ìkà Àjára 20,000 naira. Àbúrò àdúrà lórí. Ẹ̀dá kò gbogbo wa, ẹ̀dá pẹ̀ ẹ̀jọ̀kólẹ̀ ẹ̀sì sọ fóònù yín. Bàbá ní lọ́yà tí mo dákọ nísìnyí Làbẹ́ìkà Àjára 20, lẹ́yìn tó ti so nínú orí tó bẹ́ẹ̀lẹ̀ tẹ́lẹ̀, ó ti rú 200,000 wá. Ọlọ́run dákun, gbogbo bàbá ní gbogbo wa pátá ẹ gbogbo tẹ́ lẹ́yẹ̀ ní sàbámà rẹ̀. Àfáwà ayé Hasan kò sí rán, ayé Hasan kò sí rán. Wọ́n ló wọn àlájẹ́ àgbàdúrà tí wọ́n ṣe 10,000 naira. Ajíwá Hasan kò sí rán lẹ́yìn tó ti dá yìí tó dá tẹ́lẹ̀ 100,000 tẹ́lẹ̀. Bàbá ní gbogbo tẹ́ lẹ́yẹ̀ ní sàbámà rẹ̀, ẹ̀yìn rẹ̀ ó da fẹ́ni kọ̀ọ̀kan yìí. Àbájá ní sallallahu alaihi wasallam.
Alhaji Mọ̀sú Babátúndé Alánàmú.
Alhaji Mashood Babátúndé Alánàmú, 1,000 naira. Ó ti débẹ̀, ó ti débẹ̀. Àwọn bàbá wa Alhaji àgbà látọ̀dọ̀ wọn báyìí, kódà mo ti déwájú àwọn bàbá. Kódà mo ti déwájú àwọn bàbá.
Bàbá wa Alhaji àgbà fẹ́ máa ṣàdúrà báyìí.
Ó fẹ́ ìyá wa, Ọlọ́run bá pẹ̀lú yín o.
Àmín.
Wọ́n gbogbo àìtẹ́ wà kẹ́ farabalẹ̀. Àwọn bàbá ní kákàrà sàlátù ó sí Ọlọ́run. Wọ́n ní kákàrà sàlátù ó sí Ọlọ́run. Aláàjì wa Jamiu bàbá Muyideen, 1,000 naira ó dé ní àti déwájú àwọn bàbá wa Alhaji àgbà. Àfá àtàjù Àjára, 1,000 naira ó dé yìí o. Àwọn bàbá ní kákàrà sàlátù ó sí Ọlọ́run. Wọ́n ní ká sọ pé Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa ashabihi wa sallim. Àmín. Àwọn bàbá wa Alhaji àgbà, ẹ̀dàpẹ̀já farabalẹ̀. Bàbá ní àwọn nǹkan kan ló gbé àwọn wá. Àwọn bàbá ní àkọ́kọ́ nínú tó gbé àwọn wá, wọ́n ní àárín pẹ́gbàtà ti bẹ̀rẹ̀ wá sí dágbé káàkiri yìí, kò sí kankan táwọn bàbá tí ìbá wa lọ ń bẹ̀. Àwọn bàbá ní àmátò ní yìí ó yàtọ̀ ní. Wọ́n ní n tó mú tòní yàtọ̀. Bàbá ní àwọn àgbàlagbà bí wọ́n ní wọ́n máa sọ pé àwa ara wa amara wa. Wọ́n ní tinú tòde bàbá wa Khalifa Àjára adamallahu hayatahu, tẹ́jẹ̀ tómi ara àti gbogbo tẹ́yà fi jẹ́ èèyàn yányán Ni wọ́n tán, wọ́n fi gbogbo ẹ̀ tán sára àwọn àlájí àgbà pátápátá. Wọ́n ní bàbá wa àgbà Jára yìí àti bàbá wa àgbà olórí ọmọ kéwú fún gbogbo àdàbíyà pátápátá. Wọ́n ní wọ́n ṣe àwọn nǹkan kan táwọn ò lè gbàgbé láyé láyé. Àwọn bàbá wa àlífà, wọ́n ní ta làwọn. Allahu Akbar. Àwọn bàbá ní àwọn ṣe wáàsí kan ní ọ̀dọ̀ àwọn bàbá. Wọ́n lákọ̀ọ́kọ́ ohun táwọn kọ́kọ́ rí. Wọ́n náà ní bàbá wa àgbà, bàbá wa lórí ọmọ kéwú, bàbá wa Láàjì Kúráńgà ní Àdábàtà. Àwọn náà tún wá wábi wáàsí náà. Wọ́n ní wábi wáàsí nǹkan ni tó dùn máwọn yányán, tó sì mú kó rí bó ṣe rí lọ́kàn àwọn, bí wọ́n ṣe rí bàbá, ó jẹ́ káwọn ọmọ bí bàbá náà ti rí pẹ̀lú àwọn bàbá. Wọ́n sọ̀kalẹ̀ nínú mọ́tò. Nígbà tí wọ́n wá ń sọ pé wọ́n wá kí àwọn, wọ́n sì kú ẹkún. Ìfojúkà tí wọ́n fojúkà wọn pé àwọn wá kí àwọn àlífà, wọ́n sì kú ẹkún. Àfà wọn. Wọ́n nítorí àwọn akọ́ ni wọ́n fi kú ẹkún. Wọ́n ní wọ́n mọ̀ta wọn, wọ́n mọ ìtàn ní, wọ́n mọ̀ ìpìlẹ̀ ní, wọ́n rántí ìpìlẹ̀ ní. Wọ́n láwọn náà sì rí tí wọ́n rí. Ọlọ́run ọbẹ̀ ẹ̀san yóò wá bá wa san wọ́n lẹ́san, yóò bá san wọ́n lẹ́san. Wọ́n lẹ́ẹ̀kejì tó dùn bá wọn, wọ́n lọ́kànú àwọn àlùfáà, wọ́n ló dé, ó sì lẹ́sẹ̀ ń lù ú. Àwọn ìlú sì understand rẹ̀, wọ́n gbàgbọ́, wọ́n gbọ́ yé. Àwọn ìlú sì nífẹ̀ẹ́ rẹ̀. Wọ́n lára wa ni. Wọ́n ní bí tí ń wọlé, wọ́n lọ́lọ́ jókòó lẹ̀. Àfàkùnlá. Wọ́n láwọn ọmọ àpáwọn àfáà wa méjì pé àwọn náà ń wo táwọn ń wò àbí wọ́n ń rí táwọn ń rí. Àfàkùnlá. Àwọn kan wá bá wọn bàbá wípé lágbájá dé, wípé wọ́n wá lọ kí wọn. Àwọn wá ní fún kíni? Ipò tọ́lọ́run fà wọ́n sí, tọ́lọ́run sí àwọn kù ń bẹ̀ yìí, kìí ṣepò àwọn. Àyè táwọn wà yìí, wọ́n ní kìí sáyè àwọn. Àwọn àgbàlagbà táwọn tara wọn jáde ni wọ́n ní àyè náà, ni wọ́n ní ipò náà. Nígbàtí ẹni náà ti wá lè bọ̀wọ̀ ẹni tó nílé ìpìlẹ̀ tó ní àyè náà, wọ́n ní kò dìsáàbù kémi ni kí n wá lọ kí. Àfàkọ́. Wọ́n nígbà táwọn owó wájú, wọ́n láwọn rí páwọn aláàjì méjèèjì, àwọn náà wà lórí ìjókòó. Wọ́n láwọn wá ní gbogbo ẹ̀yin jàmáà, ẹ lọ kí ẹni Ọlọ́run wí. Àwọn tí wọ́n lọ lọ, àwọn márùn méjèèjì ò lọ bí kankan.
Wọ́n láwọn wá béèrè lọ́wọ́ wọn pé kí ló dé?
Ohun tí mo rí àwọn náà rí.
Wọ́n ní táwọn tẹ́ ẹ rí àwa náà rí.
Lópin ìgbà tí èèyàn ò bá ti bọ̀wọ̀ inú ilé,
Lópin ìgbà tẹ́yìn ò bá ti bọ̀wọ̀ ìpìlẹ̀ tó láàyè yìí,
kì í ṣẹni àpọ́nlé níwájú Ọlọ́run.
kódà kìí ṣẹni àpọ́nlé lọ́dọ̀ èèyàn, èlé pé wà jẹ́ ní àpọ́nlé lọ́dọ̀ Ọlọ́run.
La ilaha illallah.
Torí náà kódà àwọn ò ní jókòó tì,
Àwọn ò sì ní bá sọ̀rọ̀.
àwọn ò ní bá sọ̀rọ̀ kankan.
Mo wá wo ọ̀rọ̀ náà.
Wọ́n láwọn wá wo ọ̀rọ̀ náà.
Àṣé àwọn kan ń bẹ tó ṣe pé bàbá tó sí wọn lára.
Àṣé àwọn kan bẹ tó ṣe pé bàbá tán sí wọn lára báyìí.
Gẹ́gẹ́ bí a ti ṣe gbọ́ ìtàn àwọn Àlájì wa Àjàrà.
Wọ́n ní kí gbogbo wa bá ti ṣe gbọ́ ìtàn bàbá wa àgbà Khalifa Àjàrà tá a wà níwájú wa lónìí.
Ọ̀rọ̀ wọn ti ṣe rìn.
Bọ́rọ̀ wọn ti ṣe rìn.
Ó kọjá bẹ́ẹ̀ ti ṣe bẹ́ẹ̀ ni.
Wọ́n lọ kọjá bẹ́ẹ̀ ti bẹ́ẹ̀ mà ti ṣe gbọ́ ọmọ ní.
Bàbá ní orúkọ.
Àwọn bàbá wa Àlàájì àgbà wọ́n lóókọ.
Àwọn náà lóko.
Àwọn náà lóókọ.
Wáàsí tí a gbé wá.
Wọ́n ní wáàsí tá a gbé wá.
Wáàsí sẹ̀ńtínárì.
Wáàsí sẹ̀ntínárì ní pé lè kí Zumra gbé 100 ọdún.
Èyí tí wọ́n ń pè ní Zumra.
Ìta ń pè ní Zumra.
Àfáà ló ní.
Àfá àgbà ni wọ́n ní.
Gbogbo ohun tí ń jẹ́ Zumra.
Gbogbo tí ń jẹ́ àzúmúratù.
Gbogbo ẹni yòówù tó bá kéwú ńbẹ̀.
Gbogbo ẹni ó bá kéwú mẹ́.
Ọmọ kéwú àfáà.
Ọmọ kéwú àfá àgbà ni wọ́n.
Tẹ bá wá ṣàkíyèsí.
Àmọ́ tẹ bá wá ṣàkíyèsí.
Ẹ rí i pé àwọn àfáà ti kọjá.
Àwọn àfáà ti kọjá.
Ó ṣe pé ọ̀dọ̀ àwọn àfáà àgbà wọn ti mú mi.
Olùkọ́dọ̀ àfá àgbà ni wọ́n ti mú mi mọ̀.
Àwọn náà nílé kéwú.
Àwọn náà nílé kéwú.
Òun kálukú fi orúkọ ara rẹ̀ kún pé tèmi rèé.
Oníkálukú ń fọ́kọ ara rẹ̀ kún pé tèmi rèé, tèmi rèé.
Bàbá ní ká máa kà ó.
Bàbá ní ká máa kà á.
Wọ́n níye.
Ó níye, ó níye.
Àmọ́ táwọn Àlájì
Àmọ́ tí bàbá wa Àlàájì àgbà.
Àwọn wá dìde.
Àwọn wá dìde.
Kí n tó mú àwọn àfáà tí wọ́n ṣáájú mi.
In tó mú àwọn àfáà tí wọ́n ṣáájú mi.
Sọ ohun tí wọ́n sọ yìí.
Tí wọ́n fi ń sọ orúkọ tí wọ́n ń sọ yìí.
Èmi náà, orúkọ tèmi náà gbọ́dọ̀ wà ńbẹ̀.
Orúkọ tèmi náà gbọ́dọ̀ hàn bẹ̀.
Èyí tó bí àtòmọ́rátòlà àdàbíyàtòlà
N tó bí az-zumratul adabiyyatil kamaliyyah nù. Wọ́n lọ́kàn nù.
Ẹ̀kejì.
Ẹ̀kejì.
Ìgbà táwọn bàbá tí wá dá iléèwé lẹ̀ ńlọrọrin.
Ìgbà táwọn bàbá tí wá dá iléèwé lẹ̀ ńlọrin.
Iléèwé àdàbíyà ni wọ́n dá lẹ̀.
Iléèwé àdàbíyà ni wọ́n dálẹ̀.
Kódà èmi náà wà nínú àwọn tó lọ iléèwé.
Bàbá ní kódà àwọn náà wà náà tó lọ iléèwé nù.
Àmọ́ nígbà tí nǹkan yí.
Àmọ́ ńgbà tí nǹkan yí.
Àwọn àgbàlagbà ọjọ́ náà lọ́hùn.
Àwọn àgbàlagbà ẹjọ́ náà lọ́hùn-ún.
Wọ́n sọ pé àmọ́.
Wọ́n ń pe àwọn bàbá àwọn Àlájì àgbà ló kọ bí wọ́n ti ń pè wọ́n jọ sí. Tọ́lọ́run wá padà fàlùbáríkà sí tọ́wá fi wá sọ wọ́n dàlájì àgbà. Àwọn àgbàlagbà ẹjọ́ náà ń pè wọ́n bí wọ́n ti ń pè wọ́n wá ní á àgbà fún ọ.
Olóòótọ́ ni.
Olóòótọ́ ni ọ́.
Kò dáa.
Ó dáa.
Àmọ́ nǹkan tó ń bẹ tí bà wá nínú jẹ́.
Àmọ́ kankan bẹ tí ń bà wá nú jẹ́.
Àwọn èso ọmọ tó wà fàgbà.
Àwọn èso ọmọ kéwà àfá àgbà.
Wọ́n wàá pè wá pọ̀ mọ́ àfàgbà.
Wọ́n pè wá pọ̀ máa àfá àgbà.
Wá orúkọ tó
Wá orúkọ tó sọ wá.
Àwọn bàbá wa rí pé.
Àwọn bàbá wa rí pé.
Kíní yìí yóò bà nǹkan jẹ́.
Nítorí àtúnṣe ẹ̀sìn, nítorí ẹgbẹ́lárugẹ ẹ̀sìn tọ́lọ́run fi rán mi, kíkiní yìí má ba iṣẹ́ tá a gbé lọ́wọ́ jẹ́.
Wọ́n wá àsìkò.
Wọ́n wá wá àsìkò.
Tó fún wọn lésì.
Wọ́n fún wa lásìkò kún ó tó fún wa lésì pé ẹ padà wá, ẹ mọ̀ pèsè.
Tí ó mú tí gbogbo yín ó sì fi mọ̀.
In tí ó mú tí gbogbo yín ó sì fi mọ̀.
Èyí tó jẹ mọ́ ọ̀rọ̀ Islam.
Náà ni ìtọ́jọmọ́rọ̀ Islam ní tí ó kúkọ Islam jáde.
Tó bí Ansarul Islam.
In tó bí ó kọ sísọ Ansarul Islam tọ́lọ̀ wá fà lùbáríkà sí tó di gbogbo àgbáyé lónìí nù.
Ansarul Islam.
Àti Ansar Islam yìí,
ọmọ bíbí àdàbíyà.
Ọmọ bíbí àdàbíyà ni, àdàbíyà ni ìyá, àdàbíyà ni bàbá fún gbogbo Ansarul Islam.
Allah.
Ọ̀rọ̀ pọ̀, àmọ́ ọ̀nà ẹ̀ ní sì sọ pẹ̀lú ògbọ́ Ọlọ́run, nítorí pásìkò ti lọ. Àdúà àti ìdúpẹ́, ìdúpẹ́ ọ̀sáájú, àdúà wà tẹ̀lé.
Ẹ̀rí centenary tá ń ṣe.
Wọ́n ní centenary dáǹsẹ̀.
Nígbà tọ́tọ̀ wọn ó bá yọrí ẹ̀ sí.
Ńgbàtọ́lọ́wọ́ bá yọrí ẹ̀ síta,
Gbogbo àwa
gbogbo àdàbí yóò nà káríkárí ayé, inú owó dùn pẹ̀lú ògbó Ọlọ́run, a sì rọ́pẹ́ dá, a dúpẹ́ fọ́lọ́run. Ìtọ́lọ́run sí fún wa yóò máa já sí pé a máa dúpẹ́ pé a rí tọ́lọ́run sí fún wa lò síbi ìlọsíwájú ẹ̀sìn, ìlọsíwájú Islam.
Gbogbo àwa jẹ̀mọ́.
Wọ́n ní gbogbo àwa jàmáà, a fi Ọlọ́run, a fi bí Ọlọ́run, a fi ìjọ kan ṣoṣo Ọlọ́run, a fi bí Ọlọ́run.
Gbogbo àwọn tá a wá.
Gbogbo wa tá a wá, tá a wá tí bàbá tá a wá sàpẹ́lẹ̀ bàbá wa àgbà Àjàrà lónìí.
Agbọ́dà báyìí.
Àwọn bàbá alágbọ́là báyìí, gbogbo ń dáadáa dáadáa tí wọ́n ti dánwò látàárọ̀ làwọn tí ń wò, àwọn tí ń wò lórí social media káàkiri àgbáyé. Wọ́n ní bàbá láwọn ní gbogbo ẹ̀, àwọn ń gbọ́ gbogbo ẹ̀, wọ́n sọ gbogbo ẹ̀ fáwọn. Wọ́n ní kò sí kankan táwọn ò rí ń bẹ́ẹ̀. Ọlọ́run nìkan lọ́ba tó tó, lọ́ba tí dúpẹ́, ọlọ́mọsàbá dúpẹ́ fún yín.
Àwọn àfáà wa tá a wá ṣe wá.
Àwọn bàbá wa tá a wá gbé wá sí wá bá tí wọ́n ń tà wá lálejò láyàjọ́ ọjọ́ òní, wọ́n wá mú òní, òní tí wọ́n wá mú yìí,
Ó jẹ́ ọjọ́ tí
wọ́n wá lọ sí déédéé ọjọ́ táwọn bàbá papòdà ní wọ́n ń ṣe déédéé 20 ọdún lónìí.
Àwọn àdàbíyà.
Gbogbo àwọn àdàbíyà, àwa yìí sì yí sáyẹyẹ
ayẹyẹ lérí pé à ń kó jáde.
Lérí pàǹkókù jáde àbá àmà ṣèrántí òkú rárá o.
Ọlọ́run sì ní kí lè yóò
Ṣùgbọ́n Ọlọ́run ní kélé yọ bọ́ sásìkò, ọwá tún lọ ṣe déédéé ọ̀dọ̀ bàbá tó nífẹ̀ẹ́ Àlàájì àgbà tọkàn tọkàn, tó sì pé àtàárọ̀ wọn àti àtàárọ̀ àfàkùnmọ̀lá àfàkùnmọ̀lá àti àárọ̀ wọn àti àtọlẹ̀dọ́lẹ̀ wọn, ìpìlẹ̀ wọn, ìpìlẹ̀ àlùbáríkà wọn, ìpìlẹ̀ àlùbáríkà wọn ni wọ́n ni ló máa wọn wáyé o.
Kódà àwọn àfáà mi,
Wọ́n ní kódà àwọn àlùfáà wa,
àwọn àfáà mi,
àwọn àfáà àwọn bàbá,
àwọn Alhaji Abdulrahman Salah,
bàbá wa àgbà lèlá,
ó jẹ́ kí wọ́n lọ ní àdúrà tí
bó ti súnmọ́lé tóun, ó yẹ káwọn lọ bí ìjòkó ti lèlá, wọ́n lámà àwọn ọ̀lọ́ yíhun náà.
Bàbá wa ló mọ́.
Bàbá àgbà ló mọ́tà, àfá àwọn bàbá ni wọ́n.
Mo gbé bẹ̀.
Wọ́n ní kódà wọ́n gbọ́dọ̀ wọn, wọ́n kọ́ àwọn kéwù, kódà ìbẹ̀gán làwọn ti kéwù.
Gẹ̀gẹ́ mo ti ké.
Bó ti súnmọ́ tóun, àwọn ọ̀lọ́ tilẹ̀ náà tọ́ ẹ máa lọ sí ẹyọ̀dá àbí Ọlọ́run bá àlùbáríkà sí. Wọ́n ní táwọn sá fún
Ẹ̀dàpọ̀ ẹ mọ́ lérò pé bóyá dúkìá ayé kan ló gbé.
Ẹ máa rò kan àwọn táwọn àmọ́ ti ní lọ́kàn páwọn wà á ọgbọ́ sí dédé ọkàn sí dédé kádàrá Ọlọ́run ni, kìí ṣe ké bóyá àbí dúkìá ayé kan ní wọ́n bẹ̀lẹ́ ní àwọn táwọn ìwà yìí.
Àwọn bàbá wa tá a tó mú wá.
Wọ́n ní gbẹ́mí ìsìnkè kò sí nínú sí àwọn àlùfáà wa, ìgbàgbọ́ sí ìṣesí àwọn àlùfáà wa tàtorí wọn wá,
Náà wọ́n ti ṣe.
ọkàn wọn ti sì rí sáwọn.
Èyí tó péńtìlẹ̀
Wọ́n láwọn ń gbọ́ faintly àfàkùnlá
àwọn èèyàn
Wípé àwọn èèyàn wọ́n ń sọ pé káwọn wá, báwọn kan ń sọ bẹ́ẹ̀. Wọ́n ní kò sẹ́nì kankan táwọn sọ fún pàwọn òde yìí. Kódà gba àwọn jàmáà táwọn jọ kúrò nílé, wọ́n wá sọ́dọ̀ àwọn bàbá lógidi. Ọyá kálukú ẹ máa múra, ń lọ bì kan, à ń lọ bí báyìí, á lọ fún wọn. Wọ́n láwọn fẹ́ kí wá àwọn bá àwọn bàbá wa àgbàjára àti gbogbo jàmáà lójijì ní. Lọ́lẹ́yìn náà sì wájú ọba wa náà lójijì. Torí gbogbo táà tí ń gbé wá sí káàkiri láti gbàtà ti bẹ̀rẹ̀. Gbogbo kálukú gbìyànjú, wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú ní, àmọ́ tìyàjú tìyàrí ti tó ní tìyàrí yìí lónìí, ọkà màmá, ọkà màmá. Èyí náà. Àwọn bàbá ní èyí tá a rí la gbọ́. Ó pọ̀ kárí ní mẹ́nu àkọọ́lẹ̀. Ọlọ́run bá wa dúpẹ́ fún yín. Ọlọ́run bá wa dúpẹ́ fún yín. Ọlọ́run bá wa dúpẹ́ fún yín. Gbogbo jàmáà látòkè délẹ̀, gbogbo tí ń jọmọ bàbá, gbogbo tí ń jẹ́ ẹbí bàbá, gbogbo àwọn kúlà fáwò lábẹ́ bàbá, àwọn múkàdámù múkàdámù lábẹ́ bàbá, àti gbogbo tìjàlé alápapọ̀, gbogbo ìran ẹbí bàbá látòkè délẹ̀, dàpọ̀ Ọlọ́run bá wa dúpẹ́ fún gbogbo yín. Bá a san ilé ẹ̀sọ́ lórí gbogbo àwọn kódà ìlérí àwọn ọmọ ọmọ bàbá, ìlérí àwọn ìyàwó àwọn ọmọ, Ọlọ́run bá dúpẹ́ fún yín. Àwọn jàmáà wa láti Èkó, àwọn jàmáà wa látọ̀tà, Lagos State, Ogun State, Ọlọ́run bá wa dúpẹ́ fún yín. Gbogbo ọbẹ̀ ní bàbá sẹ́kẹ́ bá làmí nígbà gbogbo àwọn àgbàlagbà àgbàlagbà àfà tí wọ́n wá pa wọ́n. Àbàkùnlá. Sheikh Abdullahi Sambo, wọ́n nínú àwọn ọkọ̀ ọmọ náà ni wọ́n, nínú àwọn ọkọ̀ ọmọ náà ni wọ́n wà. Wọ́n ní gbogbo tí ń jọ́kọ̀ ọmọ pátá, wọ́n ní kọ́lọ̀ mọ́sà dúpẹ́ fún gbogbo yín. Ọlọ́run bá san yín lẹ́san rẹ̀. Bàbá wa Fákàlá àti gbogbo jàmáà wọn, Ọlọ́run mọ́sà bá san yín lẹ́san lórí. Gbogbo àpapọ̀ àdàbíyà táwọn ń gbé ètò yìí káàkiri tó fi dé yìí lónìí, bàbá lọ́nà wọ́n dúpẹ́ fún yín. Bàbá national mission àti wọ́n ṣe wá sí tòní àtàwọn tó ti ń ṣe é pọ̀ náà, Ọlọ́run mọ́sà dúpẹ́ fún gbogbo yín. Wọ́n sẹ́ni kọ̀ọ̀kan wa náà lẹ́sùn olórí. Ó dúpẹ́ gbogbo ẹ̀yin obìnrin, gbogbo ẹ̀yin alásàlátù alásàlátù, Ọlọ́run bá wa dúpẹ́ fún yín. Ìbànújẹ́ kò ní kàkùn òdòdó ẹnì kọ̀ọ̀kan yín. Òkú tẹ́nì kọ̀ọ̀kan náà ní Ọlọ́run ti fún yín o. Gbogbo ìjọ ọbẹ̀ tó bàbá sẹ́wòlá alkọ̀ ìkárí gbogbo tí jẹ́ kọ̀dìríyà pátá lọ́wà ní àyí, ọlọ́mọ́sàbá wa dúpẹ́ fún yín. Bẹ́ẹ̀ gbogbo Tìjàníyà pátá, ọlọ́mọ́sàbá wa dúpẹ́ fún yín. Ọgbọ́n àdúgbò, ọlọ́mọ́sà san yín lẹ́san olóore. Gbogbo àdúgbò pátá, ọlọ́mọ́sà san yín lẹ́san olóore. Bàbá ìgbà arúgbó pàdára, gbogbo náà mo ti kí, ọlọ́mọ́sà dúpẹ́ fún gbogbo yín o. Ọba san yín lẹ́san olóore. Aláàbẹ̀sọ̀lá àìwọ̀sálà. Ọlọ́run àfikọ́nà tí tó lọ láàrin àfibẹ́. Àwọn bàbá láwọn lájúra kankan lẹ́nu. Ọba ìyàdúrà àwọn bàbá wa lájẹ́ àgbà náà, bàbá náà ní tí wọ́n máa àdúrà tí bàbá máa ṣe. Wọ́n lá àfọ́ ọmọlẹ́yìn, àfọ́ ọmọlẹ́yìn. Tọ̀. Wọ́n ní àwọn bàbá ní gbogbo wa tẹ́wọ́ nísìnyí. Ayà mẹ́tẹ̀ẹ̀ta tí bàbá máa ké tí wọ́n fi bẹ̀lọ́ fún wa nìna. Wọ́n ní gbogbo kálukú wa ká tẹ́wọ́. Kálukú ó sì béèrè tí ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run tó ya bùkátà ìlú kọ̀ọ̀kan wà. Ọlọ́run dákun wa bí àbánú rẹ̀ fi bí ọ̀rọ̀. Wọ́n bẹ̀ látòrí bàbá wa àgbà ìjára tá a wá bá lónìí. Bàbá wa Àlájì àgbà náà tí wọ́n wá bá wọn. Àti bàbá wa sẹ́kìlì àdàmẹ́yà tí gbogbo ẹ̀yin bàbá bàbá. Láwọn dákun náà mọ̀jẹ̀ fi dágbére fáyé. Ọlọ́run má sọ wá sí polongo lára yín. Bàbá wa mufti, bàbá mufti, Ọlọ́run ní fi yín lẹ̀. Bàbá mufti, Ọlọ́run bá wà pẹ̀lú yín. Ẹ̀ ní fẹ́lẹ́ ìdágbére fáyé. Bàbá wa àgbà Máàmù Sàrùmí, ẹ̀kú àdúró ti ẹ̀kú ànáwó nára. Ọlọ́run bá wa dúpẹ́ fún yín, yóò sì bá san yín lẹ́san olóore. Àlùbáríkà Nàbí sallallahu alaihi wasallam. Àmín. Bàbá mọ́mọ́ òjìbára, Ọlọ́run bá dúpẹ́ fún yín. Ọlọ́run bá san wá wá níkìlìpá, Ọlọ́run bá san wọ́n lẹ́san rẹ̀. Àmín.
هو الله الذي لا
عالم الغيب والشهادة هو الرحمن هو الله الذي لا إله إلا هو.
Ọlọ́mọ pa àmọ́lẹ̀ bàbá àjàrà.
الملك
Ọlọ́run wa ní sísànú Ọlọ́run.
القدوس السلام
Dákun Ọlọ́run, dákun Ọlọ́run. Wọ́n sì fi wá lá wọn lójú. Wọ́n fi wá gbà wọ́n lójú Ọlọ́run.
المؤمن المهيمن العزيز الجبار
Àmín, àmín. Gbogbo ìyá wa tẹ́wọ́, ẹ máa dàníyàn. Ẹ máa dàníyàn, ẹ máa dàníyàn.
المتكبر سبحان الله عما يشركون.
Ẹ̀mí alájà àgbà ti sọ̀kalẹ̀ sáà wa.
هو الله الخالق البارئ المصور.
Àlífà àgbà Ọlọ́run ní
له الأسماء الحسنى.
Ẹ máa dàníyàn.
يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم.
Sheikh Badmus, Sheikh Badmus, Ọlọ́run bá pẹ̀lú yín. Pẹ̀lú yín. Gbẹ̀jọ́ padà ẹ padà sáyé yín ní rọrùn.
الفاتحة. بسم الله الرحمن الرحيم.
Àmín, àmín.
الحمد لله رب العالمين.
Àmín.
الرحمن الرحيم.
Àmín.
مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Àmín.
آمين.
Subhana rabbika.
سبحان ربك رب العزة عما يصفون.
Ilé oníwùrì ní là ń lọ.
وسلام على المرسلين.
Lọ́dọ̀ bàbá arúgbó là ń lọ.
والحمد لله رب العالمين.